Bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ọ̀rọ̀ kan wà tí ó ń lọ, tó dẹ̀ jẹ́ pé lílọ tó ń lọ yẹn, a gbọ́dọ̀ ṣe bí ìgbà tá a rí. Kí ló ń lọ ni pé àwọn ará Malaysia,
Malaysia.
Torí a sì ní ìpàdé àpérò tá a máa ṣe pẹ̀lú àwọn Yorùbá community ní Malaysia.
Ní Màlẹ́.
Tí a bá débẹ̀, wọ́n wá pè wá sí àkíyèsí kan pé nǹkan kan ń bẹ tó ń lọ tí wọ́n fẹ́ sọ fún wa o. Wọ́n ní warrant of arrest wọ́n ló wà lórí Wùmí. Wọ́n ní bàbá Mohbad ní à ń lé Wùmí títí, kò dá ọlọ́pàá lóhùn. Lásìkò ìgbà tí Mr. Yomi Fabiyi tí wọ́n jáde, mo ń bọ̀ wá kí àwọn aráalé o. Mo kàn fẹ́ yànnàná ìta gbé wá gangan kán lè mọ ibi tá à ń lọ.
Ẹyan, Ẹyan.
Wọ́n ní Mr. Yomi Fabiyi dẹ̀ jáde, àwọn dẹ̀ wò pé àwọn máa sa gbogbo ipá tàwọn láti jẹ́ wípé kán rí Wùmí mú àti gbogbo àwọn tó wà nínú ilé. Ìgbà tó di lásìkò kan, òun la gbọ́ pé tí Mr. Yomi Fabiyi announce pé àwọn ọlọ́pàá ti ń wá Wùmí, pé warrant of arrest ti wà lórí Wùmí o. Àwa rí i pé látìgbà yẹn, Wùmí ń lọ sí party, ó ń lọ káàkiri. Lásìkò tí Prime Boy, ọlọ́pàá ò tiẹ̀ tí ì pé Prime Boy tó fi declare wanted. Torí according to Prime Boy, ó ní wọ́n pe òun rárá. Ètò nǹkan rí ni pé wọ́n declare wanted. Now, warrant of arrest tí Mr. Yomi Fabiyi wá sọ pé wọ́n ti sọ ti pẹ́ pé wà lórí Wùmí, adẹ̀rẹ́ pọ́nmọbìnrin yẹn, bàtà gogoro ló ń wọ̀ lọ sí party, á tọ́tẹ̀, á ṣe make up, yóò lọ party láyọ̀, ó sì ń bọ̀ láyọ̀. Kò dẹ̀ síbi tí ò kí ń lọ. Òun náà ló tó lọ gbà award, ó tó ti lọ sáwọn party mi láfta gbà yẹn. Now, wọ́n wá ní ká fojú inú wò pé ṣé lóòótọ́ dẹ̀ ni pé warrant of arrest ń bẹ lórí Wùmí? Ah, mo ní tẹ́ béèrè yìí, Mr. Yomi Fabiyi ni wọ́n announce warrant of arrest, kò ń ṣe mí. So àwọn nìkan ni wọ́n mọ Bóyá wọ́n dẹ̀ ti gbégbèsè tó yẹ, torí ṣe é rántí pé bàbá Mohbad náà ti pariwo rí pé àwọn ọlọ́pàá o, gbogbo ìgbésẹ̀ táwọn gbé, wọn dá wọn lóhùn ní o.
bí wọ́n yẹ ṣe.
Òun ni Mr. Yomi Fabiyi fi gba steering pé ok, ẹ jẹ́ kí èmi náà tó drive ẹ̀ díẹ̀. Wọ́n dẹ̀ gbé, wọ́n ṣèwọ̀nba tí wọ́n lè ṣe, adẹ̀rẹ̀ àwọn ipa kan tí wọ́n kó lára irú ẹ̀ ní bọ́n ṣe arrest Àdúrà. Bó tiẹ̀ jẹ́ pé a gbọ́ pé bàbá ẹ̀ náà ló tún lọ túlẹ̀.
Ló ti lọ bẹ́ẹ̀.
But àwọn tiẹ̀ ṣe mú tí àwọn ará Malaysia wá béèrè ni wípé nígbà tí Mr. Yomi sọ pé warrant of arrest bẹ lórí Wùmí, wọ́n ní síbẹ̀síbẹ̀ a gbọ́ nǹkan kan. Síbi tọ́lọ́pàá bá ń wáyàn, ká pé lóòótọ́ ni wọ́n ń wáyàn, wọ́n ní ṣe bọ́yẹ kan declare onítọ̀ wanted. Wọ́n ní kí ló dé tí wọ́n declare Wùmí wanted, pé ṣé lóòótọ́ dẹ̀ lọ́lọ́pàá ń wá Wùmí? Ah. Mo ní ìdáhùn yẹn ó máa ṣòro díẹ̀ fún àwa láti dáhùn, àfìgbà tá a bá dé orí ètò. DJ Babjé.
Bàbá.
Ibi tí à ń lọ lórí ètò nìyẹn. Ẹ wá jẹ́ ká lọ kí gbogbo àwọn tó ti wọlé.
Ẹ já lọ kí àwọn èèyàn wa.
Torí àwọn gangan làwọn èèyàn mẹ́sọ̀. Gẹ́gẹ́ bí àṣà DJ Babjé.
Alálùbáríkà.
Àwọn gangan lèèyàn tí a fi ń, àwọn láṣọ yìí tá a fi ń bora, kọ́ lọ́ mọ́ faṣọ yìí náà yá.
Àmì o.
Tó ẹ jẹ́ kí a lọ kí grandma àfin.
Màmá nù.
Ẹnìkan béèrè lọ́ọ̀ mi jọ pé grandma àfin, wọ́n ní sàfin ni wọ́n ní. Wọ́n ní sẹ́yìn pé tí ẹ̀ bá ti pupa dé level kan, olúwẹ̀ tó ti graduate kúrò ní normal pupa nìyẹn, ẹni yẹn ti dàfin nìyẹn. Mo ń ṣẹ̀dá pé màmá tó sọ pé grandma àfin làwọn, àwọn nìkan ní reason yẹn, àwọn nìkan ló yé. A kí grandma àfin.
Àkí grandma àfin.
Pé mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ìfẹ́ wa o.
Ní gbogbo gbà.
Ní gbogbo ìgbà, ẹ kú, in fact, àdúpẹ́ lọ yín.
Àdúpẹ́ o.
A kí Mrs Abraham Ìlọ.
Ìlọ.
A kí Mrs Abraham Ìlọ.
Ìlọ. Orúkọ yẹn ó.
Abẹ́ẹ̀rí.
Alájì.
Ẹ pé rọ́ọ̀nù.
Ó dàbí rọ́ọ̀nù yẹn ni.
Rọ́ọ̀nù o.
Rọ́ọ̀nù yẹn ni.
Ẹ jẹ́ òun tẹ́ mu.
Ìlọ.
Kí lẹ mu?
Rọ́ọ̀nù ni.
Ṣé rọ́ọ̀nù lẹ mu?
Bẹ́ẹ̀ ni.
Ah, Ó ti yé mi.
Ẹ wọ́n bá ti wọra báyìí.
Rọ́ọ̀nù.
Mo sáré pé ẹ ti ń ta pẹ́ńpẹ́ń.
Mo ta pẹ́pẹ́ báwo. Láì ṣe pé ọmọ kòkòrò.
Tó A kí Miss Abraham Ìlọ.
Akí màmá.
Ẹ rí i pé Miss Abraham Ìlọ, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ṣe kókó gan ní platform wa.
Bẹ́ẹ̀ ni o, torí èmi máa ń rí ọgbọ́n kọ́ nínú gbogbo ohun tó bá sọ.
Wọ́n dẹ̀ tó máa ń support wa.
Wọ́n dẹ̀ tún máa ń support wa ní gbogbo ìgbà.
Mrs Abraham Ìlọ, in fact, lára àwọn tó jẹ́ pé wọ́n ṣe gbàgbé rárá.
Wọ́n ṣe
Tá a bá ń sọ̀rọ̀ lára àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣe gbàgbé rárá rárá fún wa ní QH Radio, Mrs Abraham Ìlọ, kó tiẹ̀ tó di pé bóyá òye kàn wọ́n náà ti ń kó ti takuntakun ní kò sígbà náà bọ́n ṣe ń participate lórí program, bẹ́ẹ̀ ni wọ́n máa ń support wa.
Takuntakun ni wọ́n.
In fact, adúpẹ́ lọ Miss Abraham Ìlọ.
Adúpẹ́ o.
Adẹ kí wọ́n káàbọ̀ sórí ètò.
Adúpẹ́ o. Ẹ káàbọ̀.
Àwọn ní senior advocate of QH Radio. Àwọn náà dẹ̀ tún ní akọ̀wé gbogbogbò. Akíyàn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà náà, ká lọ sọ́dọ̀ ọmọ jẹ́jẹ́.
Ọmọ jẹ́jẹ́. Ah, orúkọ yẹn fẹ́.
Ó ti di bí ẹ̀kẹta tí mò ń rí báyìí.
Ọmọ jẹ́jẹ́.
Ọmọ jẹ́jẹ́.
Àwọn ní ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí láti Dubai.
Ọmọlúàbí.
Ọmọ jẹ́jẹ́ ọmọlúàbí Láti Dubai.
Láti ìlú Dubai.
Orúkọ yẹn tuntun.
Ẹ káàbọ̀ sórí ètò.
Orúkọ yẹn tuntun. Lẹ́nu bí ọ̀sẹ̀ kan sìn ni mo rí i pé wọ́n wọlé sáàrin wa.
Ọmọ jẹ́jẹ́.
Bí mo dẹ̀ ṣe ń wò wọ́n yẹn, ó dà pé wọ́n ti wà ní ọkọ̀ Noah nìyẹn.
Ẹ ọkọ̀ náà ni.
Wọ́n ti wà ní ọkọ̀ Noah.
Ẹ bá béèrè lọ́wọ́ wọn pé sórúkọ yẹn bó ṣe rí, bó ṣe dùn gbọ́ létí ni ó ṣe jẹ́ gangan Lójú ayé, torí lẹ́lòmíì wà Ẹlòmíì wà tẹ́ bá rí pé ọmọ jẹ́jẹ́ rè lóòótọ́.
lójú ayé. Pé ṣé jẹ́jẹ́ ni wọ́n. Tẹ́lẹ̀ bá dẹ̀rọ ọmọ jẹ́jẹ́ yóò dà ẹ̀gbọ́n ẹ̀ jẹ́jẹ́ o.
Ẹ jẹ́jẹ́ mi.
Kọ́ bá wọlé ọmọ jẹ́jẹ́.
Ọmọ jẹ́jẹ́ náà ni wọ́n á tiẹ̀ ṣe.
Mo máa confirm ẹ̀ fún yín.
Ah, ó dà.
Ọmọ jẹ́jẹ́.
Mo máa confirm ẹ̀ fún yín gbà tí n bá dé Dubai.
Ọmọ jẹ́jẹ́ náà ló máa jẹ́ náà.
Tí n bá dé Dubai, máa confirm ẹ̀ fún yín. Ṣe mo sọ fún yín pé tí n bá ti ń bọ̀ láti Màlẹ́, màá tún padà sọ́dọ̀ àwọn ti Dubai. Màá rí ọmọ jẹ́jẹ́, màá wá mọ̀ bóyá ẹ̀ bá ń ya fọ́tò ojú wọn.
Ẹ bá ń yá.
Ń wàá fi hàn yín pé iṣẹ́ tẹ́ ẹ rán mi o, mo ti jẹ́ o.
Ó wà very important. Ẹ jẹ́ o.
Tó akí Mr. Alaba
Mr. Alaba.
Láti UK.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ káàbọ̀.
Mr. Alaba láti United Kingdom.
Káàbọ̀. Ẹ káàbọ̀.
Káàbọ̀.
In fact, lára àwọn tó jẹ́ mẹ́mbà wa tó jẹ́ pé àgàn ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn.
Ẹ káàbọ̀ sà.
Mr. Alaba, akíkàbọ̀ láti London. Lẹ́yìn ìgbà náà, àwọn tí ó ṣẹ́kù, a gbọ́dọ̀ make sure pé lẹ́yọ kọ̀ọ̀kan
Bẹ́ẹ̀ ni o.
la máa yọ, la máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan.
A máa yọ ni o.
Akí àǹtí Fadékẹ́mi láti United Kingdom.
Láti United Kingdom.
Àǹtí Fadékẹ́mi,
Ọmọ jẹ́jẹ́ ní kí n bọ̀ sọ fún yín pé àwọn gentle o, pé kápẹ́ yẹn lè fẹ́ gbọ́.
Èmi tẹ̀ tí mo mọ̀ pé wọ́n gentle torí pé kéèyàn tó lè darapọ̀ mọ́ ẹbí, ọmọ jẹ́jẹ́ náà
Ẹ ti rí. Bẹ́ẹ̀ ni.
Èmi ẹ ẹ kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀
Ṣé o sì.
Ẹ ti tà àbí kílẹ̀ ẹ tàràfù àbí kílẹ̀ ẹ ti tàràfù, ó yẹ kẹ́ lè rí wọn. Èèyàn jọmọ jẹ́jẹ́ lẹ́mi ó da èmi gan èèyàn tútù.
Ẹ̀yin òtútù.
Èèyàn tútù bí àdàbà.
Ah.
Èmi gan ni wọ́n pè ní Mr. Àdàbà.
Àdẹ́yìn mọ̀tẹ́lẹ̀.
Mr. Àdàbà lè mi.
A kí ọmọ jagun láti Libya, wọn náà kí gbogbo wa.
Ṣé ti rí ọmọ jagun? Ṣé irú ọmọ jagun yìí, ẹ ti irú wọn yìí bọ́ ṣe wà yìí, ẹ ti máa mọ̀ pé bó bá ṣe gbé wá ló ṣe máa gbà. Torí àwọn kankan mọ̀ pé àwọn kankan wọ́n rí oyè yìí, a rí orúkọ yẹn fún wọn pé ọmọ jagun rè.
Àbí tí jagun ọba ti sílé.
Tí jagun bá sí, ọmọ jagun.
A kí àǹtí Yétúndé náà káàbọ̀ láti Badagry.
Láti Badagry.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio.
Ìyálọ́jà.
Ẹ mọ̀ pé lára àwọn tó jẹ́ bona fide member tó jẹ́ pé àwọn òpó alára àwọn òpó tó di QH Radio mú.
Bẹ́ẹ̀ni, bona fide tẹ́ bá ń gbọ́ tó ń sọ pé bona. Wọ́n dẹ̀ ní òpó ìsìlámù ojú márùn-ún.
Márùn, àwọn tíwájú márùn lọ.
Mo ju márùn lọ.
Òpó tọ̀dọ̀ tiwa kódà wọ́n pọ̀ díẹ̀, òpó wa pọ̀ díẹ̀. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ireland, bẹ́ẹ̀ ni.
Akíyan pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Akí Mrs Monique Akínpẹ̀lú.
Ìyá mi. Mọ́mì mi.
Ah. Ẹ mọ̀ sọ̀kún.
Mi mọ́ mi fẹ́ pè wọ́n mọ́.
Ọyẹ ẹ tún pé wọ́n ní ẹni mi ẹ nígbà tẹ́ pé ẹni mi rẹ màá jẹ́ kán mú mi. Mo ní pé tá a bá ti lórí Mrs Abraham, Mrs Monique Akínpẹ̀lú, ẹ ìkéye tẹ break.
Ẹ ṣe mọ̀ pé Ẹ mọ̀ kọ́ èèyàn láti kọ́ ṣe mọ̀, ó dàbí bàbá tí mo ní òun àmọ́ tó lára ẹ̀ ó kò tó ní.
Wèrè wọn ni dírẹ́fà tó gbé láàárọ̀.
Bàbá yẹn ti máa rí lọ́kọ̀ báyìí, màá jẹ́ kí mọ́tò ẹ̀kú kí tó wọ̀ mí ní.
Ẹ ti na rọ́ọ̀nù sí bàbá.
Ó ti yẹ kí n fi gbá orí ẹ̀ ní.
Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
Akí wọn, ikú.
Akí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. Adẹ̀ kí Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Mrs Margaret Agboola, grandma wa láti United Kingdom.
Grandma. Bẹ́ẹ̀ ni o.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ ma.
Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Láti Kòròdú.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid.
Láti Real Madrid.
Ní Spain.
Káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà kàkí Grandma Busari láti Canada, àwọn náà ti wọlé sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Fọláṣadé láti Amẹ́ríkà. Jagun fúnra rẹ̀.
Jagun.
Àti kí ọmọ Jagun.
Bẹ́ẹ̀ ni.
Àtúnwá kí Jagun fúnra rẹ̀.
Bàbá.
Lẹ́yìn ìgbà náà ká wá kí ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹ ah.
Mr.
Mo rí pé nǹkan ṣe ha.
Mr.
Bẹ́ẹ̀ni.
Mr.
Àwọn ni ajé 100, ajé 100.
100, 100.
Ajé.
Grandma 100. Akí Mr Ayékòótọ́.
Ayé kò tó wà.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Adẹ̀ kí ọ̀túnba gbogbo lé, ọ̀túnba QH Radio.
Yányán.
Ẹ mọ́ pariwo yányán tá a ti gbà lọ́wọ́ wọn tẹ́ tó
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ké sí. Ẹ bá ń ké sí.
Ké sí kíni? Síta ni.
Àlọ́yà wa ni.
Ọ̀,
Àgbà pàdé ń kóòtù.
Kóòtù wọlé tí Ọjọ́ sígbà tẹ̀ ní sú ara yìí.
Tẹ́tú fẹ́ káwọn afọ dúdú tún máa sú ara wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, èmi ẹjọ́ sí.
Akí Mrs Susan káàbọ̀ láti California.
Ẹ káàbọ̀ mà.
Akí o, ẹ káàbọ̀ mà.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Ẹ káàbọ̀ sà.
Akíyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀.
Tó bí àwọn èèyàn ṣe ń wọlé tó, a sì kí great grandma láti United Kingdom.
Láti United Kingdom.
Grandma, ẹ káàbọ̀ mà.
Káàbọ̀ mà.
Great grandma wọ́n ní great grandma ní kẹ́ ẹ má wulẹ̀ sunkún, wọ́n náà rí pójú yín pọ́n lẹ́ẹ̀kan.
Ojú mi pọ́n o.
Wọ́n wá ní à ń fi àgbò méjì kan ránṣẹ́ sí ẹgbà méjèèjì rẹ̀. Wọ́n ní kẹ́ ẹ mú kan tó wù inú méjèèjì. Etí great grandma.
Ẹ wò dáadáa o.
Odidi ẹran la rò pé wọ́n máa send sí QH Radio, ṣùgbọ́n fọ́tò ẹran ni fọ́tò ẹgbà.
Ẹ wò.
Ẹ wo fọ́tò àwọn ẹran yìí. Wọ́n ní kẹ́ ẹ mú kan nínú ń bọ̀.
Ẹ
Ẹ̀yà ara ilé, ẹ máa wo fọ́tò ẹran yìí. Fọ́tò ni ẹran ò wá, fọ́tò ẹ̀ lásán ni ṣá o.
Lọ́wọ́ ìsàlẹ̀ yẹn. Wà á lè sọ bí wọ́n fẹ́ DHL ẹ̀.
Wọ́n fẹ́ DHL ẹran ní ọdún kọ̀la.
Ó dẹ̀ máa dé láàárọ̀. Ó máa dé láàárọ̀ la.
Ó máa dé láàárọ̀ la.
Yóò dé láàárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Àwọn dispatch rider ló máa.
Ẹ lọ pàdé ẹ̀yìn airport yìí, kẹ́ ẹ sọ fáwọn immigration Ghana pé ẹ dúró de ẹran.
Wọ́n ń bẹ bá ní tí wọ́n kò sí tí ìyàwó ò lè ṣe.
Àyè tí wọ́n rà eléyìí, wọ́n mọ̀mọ́ fún yín fọ́tò ẹ̀, wọ́n ti send fọ́tò ẹran kan náà sí yín.
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní kí n mú kan.
Ọ̀dà.
Èmi ti mú èyí tó wà lọ́wọ́ sàlẹ̀ tó white dáadáa tó fún.
Ǹtẹ̀ wá mú yẹn náà, ohun tí wọ́n sọ ni pé kẹ́ ẹ print fọ́tò rẹ̀, kẹ́ ẹ lọ́ máa wò yàrá yín.
Bóyá iwájú ilé ni màá lẹ̀ mọ́, màá ṣe flex á tóbi.
Ẹ bá ti wá sọ pé sẹ́ ẹ̀pẹ̀ ẹran, ẹ wà lẹ́ran yín rè.
Parí o.
Irọ́, ẹ lè rà á, DHL ló ń bá bọ̀ pé yóò dẹ̀yìn ọdún kó tó dé.
Bẹ́ẹ̀ni, ó miss flight.
Ẹ fi sí flight. Akí Mrs City Lion láti France.
Láti France, ẹ káàbọ̀ wá.
Àwọn náà ti wọlé sí orí ètò bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mẹ́sàn bí àṣà díje bá ṣe.
Bẹ́ẹ̀ni.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Màmá. Bẹ́ẹ̀ni o.
Akí Alájà Fatima Raji káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
Adẹ̀kí senior prophetess Mama J.
Mama J.
Láti ẹ̀ ń pariwo láti UK.
Ẹ káàbọ̀ mà.
Akí ẹ̀ máa tó ẹ̀yin tẹ́ bá ṣe ìjọ ìwà lẹ́nìí, bí àwa ṣe máa ń kí gbogbo àwọn fans wa tí wọ́n wà lórí rédíò, pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n fi message ṣọwọ́ sí wa bí wọ́n ṣe ń gbọ́ wa lọ́wọ́. Àwa kí Alhaja Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní QH Radio.
Ìyá àdínní.
Àti Mrs Ọmọwá láti United láti UK.
Ẹ káàbọ̀ mà.
Tó bí àwọn ìbá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, ká wá má gbàgbé matron wa gangan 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 gangan. Ká má gbàgbé ìyá ẹgbẹ́ wa.
Ìyá ẹgbẹ́ wa o.
Ẹ má jẹ́ àgbàgbé ìyá rere.
Ìyá rere.
Màmá dáadáa.
Grandma àfin ló fún wọn lórúkọ yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ìyá rere.
Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n wulẹ̀ ti di màmá olóyè rẹpẹtẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Akílọ́lì màmá.
Akínyìn o.
Akíyín, akíyàn kíyàn.
Akíyànkíyàn.
Akí màmá pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí màmá. Bẹ́ẹ̀ni.
Akílọ́lì jọlì màmá tí wọ́n jẹ́ matron wa ní QH Radio.
Màmá. Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò. Now, DJ Babji.
Bàbá.
Bó o ní apá abo ni ká ti múrò náà?
Ibi tá a bá ti lè gbà wọlé, ká gbà wọlé o.
Látàrí tí àwọn èèyàn ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká jọ fi ojú inú wò. Ẹ jẹ́ ká jọ fojú inú wò.
Ẹ jẹ́ ká jọ fi ojú inú wò.
Alhaji.
Warrant of arrest wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣáà lè sọ pé lóòótọ́ ni warrant of arrest wà lórí Wùmí ṣá? Torí Wùmí àtọmọ ẹ̀, àlàáfíà, ẹ bá rò pé nǹkan kan ṣe wọ́n, àlàáfíà ni ẹ wà o. Wọ́n dẹ̀ ń gba atẹ́gùn káàkiri gbogbo party tó bá wù wọ́n láti lọ. Béèrè táwọn èèyàn padà béèrè ni pé ṣáà lè sọ pé warrant of arrest wà lórí wọn ṣá? Ǹjẹ́ lóòótọ́ làwọn ọlọ́pàá wà wọn? Torí ẹ̀ tọ́lọ́pàá bá ń wá, òun fúnra ẹ̀ mọ̀ pé òun ò ní lè free, onítọ̀hún gan mọ̀ pé òun ò ní lè free. Ẹ jẹ́ ká fi ojú sùnùkùn kájọ fi wọ̀rọ̀ yẹn.
Kájọ fi wọ̀rọ̀ yìí.
Tó ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Àsìkò ti tó. Bàbá, a kí gbogbo àwọn èèyàn tó ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí.
Àwa náà kì í, àwa náà kì í.
Alhaji 50-50, ọmọ náà kọ́ làwọn jẹ́.
Ẹgbẹ́ ẹnu kúrò ń bẹ̀ yẹn, ẹ̀yìn ẹ̀ ò ní.
Alhaji Quadri Hamzat.
Ọkùnrin lè ń ké sí.
Ṣóbìnrin wa ni Alhaji 50-50 ni?
Àwa là ń jẹ́ bẹ́ẹ̀, rédíò ló ń jẹ́ yẹn, rédíò ló ń jẹ́ yẹn.
Alhaji, ẹ wo ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ojú ṣùnùkùn, ọ̀rọ̀ ṣùnùkùn ni.
Tẹ́lẹ̀ fẹ́ fojú sùnùkùn wò.
Èmi wàá fẹ́ fi ojú ṣùnùkùn torí mi ìfẹ́ wèsì ṣùnùkùn tèmi, àmọ́ ojú tèmi fi rí ọ̀rọ̀ tèmi, gẹ́gẹ́ bí mo yẹn máa ń sọ, kò ní pọ̀ lórí, àmọ́ àwọn ibi tí mo kàn máa yà sí ló máa pọ̀ lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀yẹ̀ ṣáwò.
Lákọ̀ọ́kọ́, ká kọ́kọ́ wo láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ṣé ojú
Ẹni ká kó mu látọ̀dọ̀ àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, ká kọ́kọ́ mu. Ìdí tí mo fi kọ́kọ́ bẹ̀rẹ̀, ó yẹ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Mr. Yomi Fabiyi ni. Àmọ́ ìdí tèmi fi ní kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ni pé ṣé a máa ní wọ́n ń ṣe ojú ìṣáájú àbí kò wọ́n pé kọ́ tiẹ̀ ṣiṣẹ́ rárá lórí ọ̀rọ̀ case yìí? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé nígbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ máa bẹ̀rẹ̀, tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ gọ́ngọ́gọ́ngọ́ngọ́, bàbá Mohbad wọ́n ní àwọn ń gbìyànjú agbára àwọn, àmọ́ àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan nípa ẹ̀.
Ok, mo rántí statement yẹn.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí statement yẹn. Wọ́n ní gbogbo ipá làwọn ti sà.
Gbogbo ipá làwọn ti sà.
Wọ́n ní ṣùgbọ́n àwọn ọlọ́pàá ò jẹ́ kí ìgbìyànjú yẹn ó yọ.
Kó yọ.
Ok, mo rántí.
Tádẹ̀ wá wò wípé bóyá ìgbìyànjú wọn ò tó. Lóòótọ́, kò sí bó ṣe lè ṣe ìgbìyànjú ní ìgbìyànjú ń jẹ́ kó jẹ́ ẹ̀kan àbẹ́ẹ̀ méjì gan lèèyàn lọ, ó yẹ kó tiẹ̀ ṣe nǹkan pa ẹ̀.
Àwọn èèyàn sọ tẹ́ ẹ sọ yẹn náà pé àbí ìgbìyànjú wọn ò tó n táwọn èèyàn sọ ńgbà yẹn náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, káwá sọ wípé bóyá àwọn ọlọ́pàá wá wò wípé ọmọ ènìyàn lásán kan ló kú, àwọn ò ní rí nǹkan kan lórí ẹ̀, torí mo mọ̀ wípé tó bá jọ pé ọmọ olówó kan ni àbọ̀mọlé kankan ni, gbogbo wọn máa run tapá titan síbẹ̀ torí pé wọ́n torí kí ni wọ́n fẹ́ promotion. wọ́n dẹ̀ fẹ́ rí ojú rere bàbá olówó.
Ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀.
So gbọ́dọ̀ jẹ́ Davido, Ọlọ́run ò ní fi kú tó yá Pa.
Kọ́lọ́ mọ́ jẹ́ kíkú tó yáwó pa. Lóòótọ́ ọ̀rọ̀ ni, but ká pé irú ọ̀tá ẹ̀ ni.
Irú ọ̀tá ẹ̀ ni.
Kò ní í sì bẹ́ẹ̀, jọ́ kẹta gbogbo ọ̀rọ̀ tí máa yanjú.
Ní gbogbo ọ̀rọ̀ tí máa yanjú.
Ẹ wò gbàgbọ́n tán ni wọ́n gbé ìyàwó former commissioner of police Lagos State, ìyẹn Mr.
Police Lagos State.
Akeem Odumosu.
Bẹ́ẹ̀ni.
Nígbà yẹn, àárín ìjọ kẹta la gbọ́ pé wọ́n ti kó gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn.
Tó ṣiṣẹ́ yẹn pátápátá, torí kíni? Wọ́n fẹ́ ṣojú ṣáájú.
Kápẹ́ bí kápẹ́ bí bàbá ẹlẹ́ran kan ni wọ́n gbé ni di sin àì
Wọ́n fẹ́ ṣe èmi ní èmi ní.
Ó ti lọ.
Wọ́n ti jí tó gbé lọ nìyẹn. Wọ́n lè gbé kán náà pa wọ́n tó gbowó.
Wọ́n tún gbowó.
Tí yóò dẹ̀ sí nǹkan tí yóò ṣẹlẹ̀.
Sórúkọ tó wá ń pe àwọn ọlọ́pàá sójú òtí wọn ni. Wọ́n ní wọ́n ń pèèyàn ní àbí fún rádaràdà. Ṣé bóyá kóun náà máa tiẹ̀ ṣe kí ni kó máa pa fún ẹ mọ́? Àwọn eléyìí wá ń ṣèṣe wípé àwọn ò tiẹ̀ níṣẹ́ kankan táwọn fẹ́ ṣe.
Akímọ̀rẹ́mí Àjànsòrò, màmá jẹ́ wí tèmi.
Ìyálẹ́gìtì.
Àwọn náà ti wọlé sórí ètò. Èkìtì náà fi kọ́, náà fi type kìíní yẹn. Èmi ni mo interpret ẹ̀ sí.
Èmi ò ṣẹ̀rí aláyè, èmi ò fẹ́ wà láyé Èkìtì. Bẹ́ẹ̀ lọ́mọdé ń sìn lọ́mọ bẹ̀rẹ̀ sí ní lọ́mọ tún ní ká tún máa wáyán, ká tún máa wáyán, ká máa wọ́kà.
Wọ́n wà ní ayé funfun ṣe yán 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 o. Mo yà èwo tó la yán, wọ́n lè ní àyín táwọn sọ ni pé àpò ètò à lẹ́pẹ̀ la yán.
Alájì, àwọn ọlọ́pàá wa yìí, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn ò tiẹ̀ ní interest láti ṣiṣẹ́ kankan.
Kí ló fà tẹ́ fi kún wọn ṣe?
Alájì, tó bá fẹ́ ṣiṣẹ́, Ókè nsìn mi, bàbá Mohbad ti jáde ńgbà yẹn, wọ́n ti sọ wọn náà, àwọn gbìyànjú, wọn ò ṣe nǹkan kan pa ẹ̀, àwọn ọlọ́pàá ò jẹ́ kí gbìyànjú àwọn jáde. Kí ló yẹ kó ṣe? Kó tí yẹ kó dúró de anybody again, ó yẹ kó swift into action ni pé bàbá yìí ti pè wá lẹ́jọ́, bàbá yìí ti pè wá níjà. But tá a bá máa sọ wọn ni ó lọ́wọ́ alágbára nínú, ó lọ́wọ́ kinní kan nínú. Alájì, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ máa ṣiṣẹ́ o.
Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ Ó máa ṣiṣẹ́.
ó máa ṣiṣẹ́. Alájì, inú Nàìjíríà kan náà ìlà wà.
But àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ àwọn alágbára kan ní ó jẹ́ kọ́lọ́pàá ó ṣiṣẹ́ ni.
Ẹ máa gbọ́, inú Nàìjíríà ìlà wà. No be say dem say èèyàn tó ṣẹlẹ̀ sí, ó jẹ́ bíi family friend.
Nínú Nàìjíríà.
Nínú Nàìjíríà yẹn.
Ok, ẹ máa bọ̀rọ̀
ọ̀rọ̀ pé wọ́n pa ọmọ kan náà ni.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook page wa, tẹ́ ń wò wá lórí Facebook, ẹ jọ̀ọ́, tó bá pẹ́ ń wò wá, ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo wa ló yẹ ká fi kẹ́kọ̀ọ́, ẹ má wò lásán. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yẹn, ẹ bá wa share ẹ̀. Kò ná yín ní data, kò gba data kankan lọ́wọ́ yín. Ẹ kàn bá wa share ẹ̀ fáwọn èèyàn míì kẹ́ ẹ lè jẹ́ kájọ kọ́ ẹ̀kọ́. Tó bá ní kò kàn ẹ́, ó lè padà kàn tó wà lẹ́gbẹ̀ẹ́. So ẹ bá wa share ẹ̀ bẹ́ẹ̀ ṣe wà lórí program yẹn. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Wọ́n pa èèyàn kan nígbà yẹn. Nígbà tí wọ́n dẹ̀ pa ọmọ yẹn, wọ́n mú ẹni tó ṣiṣẹ́ yẹn.
Wọ́n mú.
Wọ́n mú. Ọmọ bàbá olówó ni.
Lẹ́ni tó ṣiṣẹ́ yẹn?
Lẹ́ni tó ṣiṣẹ́ yẹn.
Àbọ̀mọ olówó náà pa?
Ọmọ tálíkà ló pa. Ṣàṣà ni kíní ti ṣẹlẹ̀ bọ́n mi ní sọ ṣàṣà tí mo sọ yẹn, á ti yá àwọn tó yé.
Akí mọ̀mọ́ yanyan, ìyẹn Chief Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi.
Yanyan wa ni.
Láti UK.
Ẹ káàbọ̀.
Original yanyan náà nìyẹn. Lẹ́yìn yanyan yẹn àti gbà tọwọ́ ẹ̀ tó ṣẹ́kù.
Irọ́.
Àfẹ́ lómi yanyan mọ́.
Mi ìfẹ́ wàhálà o.
Mo wù yín kẹ́ ẹ lọ sí court of heaven.
Ẹ ò dà.
Torí ẹni kóòtù wà lọ́rùn náà.
Alájì.
Ọkùnrin lè ké sí.
Nígbà tí wọ́n máa tọ́ wọ́n mú ọmọ olówó yẹn, ó belong sí court ní school.
Ìyẹn mo lówó tó ṣiṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ ni. Nígbà tó mú, kí ló fà á? Ẹ ó ń bá mi dùyàwó, ó ń ṣe kinní kan. Alájì, DPO tó wà lórí case yìí.
DPO?
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ní ṣé nítorí pé bàbá ẹ ó mọ̀yàn ẹ, kò sí nǹkan tí wọ́n lè ṣe fóun kò.
Ah. Ó ṣe nǹkan tí ò dáwọ́ dẹ̀ tó ń sọ̀rọ̀.
Máa bá yẹn ẹ DPO yẹn dẹ̀ decide, ó dẹ̀ ní ok, mi ní sọ pé mi àti bàbá ẹ àmọ́ra.
Ń fi ọjọ́ òfin.
Máa fi ẹjọ́ òfin. Débi wípé ó bà friendship òun àti DPO àti bàbá yẹn jẹ́.
Ìyẹn fẹ́ try láti.
Bàbá yẹn wá lọ mú láti òkè.
Ìyẹn bàbá ọmọ yẹn.
Bàbá ọmọ olówó ni o.
Olówó náà ló máa
bí mo yẹn sọ, bí mo sọ pé ṣàṣà àwọn tó mọ ọ̀rọ̀ yìí máa ti.
Olówó náà ló máa ń sun gbogbo tán.
Ó mú lọ mú látòkè. Ṣé mo pé wọ́n yọ DPO yẹn níṣẹ́ torí pé wọ́n bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, kò gbọ́.
Ah, tó ń rò pé òun fẹ́ ṣiṣẹ́ tó Diligently.
Ẹ wá mọ nǹkan tó ṣe. Ẹ mọ nǹkan tó ṣe, òun náà wàá mú kékeré.
Ìyẹn DPO tí wọ́n yọ níṣẹ́.
DPO tó yọ níṣẹ́.
Ah, lẹ́sùn pé ó sòótọ́.
Bẹ́ẹ̀ ni. Òun náà wàá mú látòkè, òun náà wàá lọ sí sẹ́rí. Ó dàbí gbà téèyàn bá níyàn mọ́ Lagos State kínní ni.
Commissioner of Police.
Commissioner of Police.
Kẹ́nìkan wá rò pé òun náà mọ ẹni tó jẹ́ Assistant Inspector General of Police.
Abuja. Òun náà wà lọ Àbújá.
Pétò nípa àtiṣẹ́ wọ́n ti yọ òun ò dẹ̀ máì.
wọ́n ti Òun ò dẹ̀ máì, but lórí case yìí, Àjọ fojú ẹ̀ pọ̀ ni o, Alájì.
àjọ fojú ẹ̀ pọ̀ ni.
Bàbá yẹn dẹ̀ dúró nídúró wípé tó bá jẹ́ case ẹyọ kan tóun máa ṣe,
tó wọ́n fi padà lọ́mọ tapákó òun ọ̀ máì.
Tóun ò fi ní ní nǹkan kan mọ́ láyé.
Àmì eléyìí.
Lọ́ọ̀yà bàbá DPO yìí ló lò ní máa yìí ní bàbá yìí lò. Nígbà tó tún dé Àbújá, wọ́n tún sọ wípé, "Ah, ọwọ́ ẹni tó ṣẹ̀ sí i, ẹ jẹ́ ká fún wá wọ̀rọ̀ kan fi ṣàlàyé." Bàbá ìdíjú mọ́rí ni pé no.
Ẹ má fi wà.
Ẹ má fi wá.
Ẹ jẹ́ ojú àfọ̀fọ̀ tán.
Ẹ imagine statement tí bàbá yẹn dẹ̀ mi eléyìí ò ń ṣe pé dẹ̀ ń ṣe èèyàn tó súnmọ́ family mi ni. Ó dẹ̀ sọ pé ẹ imagine pé ó jẹ́ kan nú àwọn ọmọ wa lọ ṣe fún.
Ẹ má bá wa ṣe gbogbo ẹ̀yin tẹ́ wà ní Facebook.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí a máa fi iná ká máa fi jóra wa wò náà, Ká tó fi jó ẹlòmíì.
Ká tó fi jó ẹlòmíì.
Ok, ọmọ yìí ń sìn, kí ni àṣọ statement tó pè fún Ọ̀gá wọn pátápátá nìyẹn pé kí ni assurance pé nǹkan ló máa pa bàbá ẹ̀ tí bàbá ẹ̀ tó ń sèfù yìí, kí ni assurance pé nǹkan ló máa pa bàbá yẹn at the end of the day?
Ìyẹn tiẹ̀ kéré.
Tó ní wọ́n ṣé wá dìgbà tó bá pa bàbá ẹ̀, tó wá bọ́ sí gbòòrò, tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lọ.
Nítorí dẹ̀ ń claim ni pé ẹjẹ́ àfi jófin.
Wọ́n wá ní ok, wọ́n á dá DPO yẹn padà bọ̀, kó padà sí station yẹn. Bàbá yẹn ní bẹ́ẹ̀ dá mi padà sí station yẹn, màá ṣì wà lórí case yẹn. Wọ́n á transfer case yẹn kó ṣàṣà ibikíbi tí má wà, màmá ṣe case yẹn lọ.
Ọmọ eléyìí gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́.
Alájì, wọ́n sọ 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 sọ, bàbá yóò gbà ọ́.
Òun gan ọmọ ìkẹ́ pa ń lé lórí kí àfi tó wọn bá sí láyé.
Òun ni mo yẹ sọ wípé ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ á ṣiṣẹ́, ẹ gbàgbé pé kí
Àmọ́ ó wá lójú ẹni tó lè fi ìgbésí ayé rẹ̀ lẹ́rẹ̀ẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ó lójú bọ̀.
Àmọ́ nǹkan kan lèèyàn ṣe tí fi máa bá ojú rere náà pàdé.
Wọ́n máa ń bójú rere Ọlọ́run pàdé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bàbá yẹn, mi ní parọ́ fún yín, wọ́n dá padà sí ṣàṣà, wọ́n fi ọmọ ìjófin. Ìtìjú, ìtìjú ni bàbá olówó fi kó ṣàṣà.
Kọ́ ya bọ́ lọ bòmí o, torí kọ́mọ rẹ wá kúrò lórí.
Wọ́n celebrate DPO yẹn ní ṣàṣà bí ìgbà tó yẹ pọ́ lọ́hùn ni. Ó ní kì í ṣe pé bóyá àwọn ò lè rí nǹkan ṣe sí, àmọ́ kíní ti di lemọ́lemọ́ àwọn olówó.
Lòun ṣe rò pé ẹja máa kọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ a máa kọ díẹ̀díẹ̀. Kì í ṣe gbogbo ó dẹ̀ sọ, bàbá yẹn dẹ̀ sọ lóòótọ́ pé kì í ṣe gbogbo ẹ̀ làwọn lè ṣe tán o, àmọ́ àwọn kan wà tó jẹ́ wípé tó bá ti ń di wípé wọ́n máa dẹ̀yàn ọ̀la, wọ́n máa fún wa ní problem, ẹ jẹ́ ká máa kàn, torí pé ẹ wọ́n rú ọmọ yìí sìn, assurance wà pé ó tún máa pa ẹlòmíì. Torí kí ni ẹni tó mọ̀ bóyá o máa tiẹ̀ fẹ́ o nítorí pé ó ń bẹ́ẹ̀ dùyàwó, ṣé wọ́n fẹ́ fẹ́ sílé ni?
O tí fòrùka sí lọ́wọ́.
Alájì, ọmọ yìí fojú balẹ̀ ẹjọ́ o, wọ́n dẹ̀ rán lọ ẹ̀wọ̀n o, wọn ò pa o, wọ́n rán lọ ẹ̀wọ̀n o.
Bí o tiẹ̀ jọdún 3 lọ.
Lọ́kùnrin ọdún 3 kìíní, wọ́n rán lọ 20 ni o, torí wọ́n kà àwọn atrocities míì lẹ́nu.
Àmì náà bí pé gbowó àjọ lọ́wọ́ ẹlòmíì nǹkan kan.
Kọ́tìsì.
Ló fi jẹ́ pé Bíbélì tí mo kà, no sorry, mo máa ń gbọ́ tán pásítọ̀ máa ń sọ ni.
Tẹ̀ gbọ́.
Àwọn pásítọ̀ máa ń sọ ni. Ní parọ́ fún mi, ní parọ́ fún yín, wọ́n máa ń kà létí ibi tí mo máa ń gbọ́.
Tẹ́ ẹ gbọ́ tọ́ka. Alájì.
Ó ní tán ọmọ rẹ kó lè fún ọ nísìnyí.
Fún onísinmi. Òun ni mo rí sọ pé ọlọ́pàá tó bá fẹ́ ṣiṣẹ́, ẹ má jẹ́ ká purọ́ tanra wa lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
Ntí Bible sọ
Ó kàn jẹ́ wípé Bíbélì tẹ̀ sọ́ọ̀sì náà ni òun náà ní
Èmi kọ́ mo sọ o, wọ́n máa ń kà létí tèmi náà ni o.
Wọ́n kà ó ní sùúrù ni, bí àbí kọ́ máa fògùn kọ́ máa fi búra fún wọn pé iṣẹ́ tí mo fẹ́ gbà yìí bí tí bá ti ṣe kinní kan bí kò pa bí kò
Ẹ wo. Wọ́n tiẹ̀ wọ́n ní gbogbo àwọn oògùn kan ti jẹ́ ntú ọtí ẹ̀ tí wá.
Bóyá wọ́n lè ti gbé gbogbo ogun kan ta ní irọ́.
Ti wà ní.
Wọ́n ti ta àwọn oògùn.
Torí wọ́n ní gbogbo ẹ̀ tiẹ̀ ti dàrú báyìí.
Alájì, bóyá sàǹgbé tọ́dẹ̀ la máa pè láti Bẹ̀nẹ̀.
Àgbààgbà kankan wọ́n ti ta ìṣàgbétọ́ tẹ̀ sọ.
Gbogbo ọ̀sán gbẹ́tọ̀ gan àmọ́ ibi lọ́wọ́ báyìí.
Alájì, torí àwọn people yìí, wọ́n mọ ìtumọ̀ oath tí wọ́n take nígbà tí wọ́n ń gba iṣẹ́. Kí wọ́n padà sórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, torí mo ti sọ fún yín pé ọ̀nà ibi tí mo máa yà ó pọ̀ díẹ̀. Lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, lórí case, lóòótọ́ nígbà tí wọ́n bẹ̀rẹ̀, a rí akitiyan wọn, a dẹ̀ kí wọn, wọ́n kó ọmọ ìfọmọnìyàn ṣe. Ẹni tó ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run ló ń bá gbọ́ tí.
Tó fi tiẹ̀ lẹ́tùn gbọ́ tẹni ẹlẹ́ni.
Bẹ́ẹ̀ ni.
So tàwọn ọlọ́pàá yẹn, kí ni conclusion?
Conclusion ni wípé mi ò èmi lábẹ́ bó tilẹ̀ wù kó lóòótọ́, àwọn tó bá máa sọ, tó bá tún fẹ́ fojú wò ẹ, ṣé káwọn náà fi life wọn sí risk ni? Iṣẹ́ tí wọ́n gbà in the first place, risk ni.
Iṣẹ́ ọlọ́pàá.
Iṣẹ́ ọlọ́pàá.
Torí mo rántí pé tí olè bá lọ jà,
Aláàjì, tó bá lọ́jà, ọlọ́pàá tó ń kọjá tí ò tiẹ̀ gbọ́.
Kódà mo rí ẹ̀gbọ́n kan jọ kan, búrẹ́dì àtẹ̀wà ló wá rà. Ìgbà yẹn làwọn secondary school. Ọlọ́pàá tá à ń sọ yìí, ẹ lẹ̀ pé ọ̀pá náà máa sábà mú dání gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, kóńdó.
Ayé ò tí ì dáyé pé kankan hábọ̀ lé gbogbo yẹn lọ́wọ́ báyìí.
No, no, no.
Kóńdó.
Ẹ̀gbọ́n yìí ra búrẹ́dì àtẹ̀wà lọ́wọ́ ni. Bó ṣe gbọ́ pé àwọn olè ń bọ̀ báyìí, ẹ̀ ọkọ̀ sáré bẹ́ wù.
Ó bẹ́ wù ní.
Ọba wọ jàlámíà.
Bẹ́ẹ̀ni.
Lábá bẹ̀rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ pé ẹ̀gbọ́n, àsìkò gbà yẹn ní fíìmù àbíjà rẹ̀ ní ọ̀pá pàpà rádà kíní tá a mọ̀ ń wò yẹn.
Ó paradà.
Ẹ̀gbọ́n, tí òsì tẹ́ fi bọ́ ẹ̀wù à, ẹ̀gbọ́n láwọn ọ̀fẹ́ dágbére fáyé báyìí ni.
Mo tẹ̀ tí rí kan tó ṣẹlẹ̀ lẹ́kọ̀rọ̀ rí.
Èyí náà ti rí.
Lẹ́kọ̀rọ̀, ẹ̀kọ̀rọ̀, ẹ̀kọ̀rọ̀.
Ẹ̀gbọ́n bọ́ sòkòtò ọlọ́pàá lẹ̀, wọ́n wọ jíǹsì blue ni o, wọ́n sì wọ jàlámíà lé lórí.
Alájì, eléyìí sọ ni mo ṣe má rì ní mi tí gbádùn ìyàwó mi.
Máa bí ọmọ ní kí ló tẹ́ fi bọ́ sọ, wọ́n ní tí olè bá ń kọjá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ rí ọlọ́pàá.
Wọ́n fẹ́ rí ọlọ́pàá, bóyá ó ń kọjá ni o, bóyá kò ṣe kinní kan ni o. So mo sọ pé iṣẹ́ wọn gan ti wà at risk already.
Òun ló ṣe máa ń dùn mí tí bá gbọ́ tó bá ní salary àwọn ọlọ́pàá ò pọ̀. Ṣe nínú àwọn security agency tó yẹ kó máa gbowó tó pọ̀?
Ọlọ́pàá ni.
Àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, sójà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo sójà míì tí wọ́n ṣe gàràgàrà Nàìjíríà, wọ́n kàn ṣe gàràgàrà ni, wọ́n ní nǹkan kan o. Ló fi jẹ́ pé tẹ bá rí èèyàn méjì tó ń já sówó àjọ, wọn á náà lọ gbé sójà. Ẹ dá kí lọ́ọ́ kan sójà pẹ̀lú pé wọ́n jẹ́ ìrúwó àjọ? Ṣé Ghana sì lẹ́nu kó ti jẹ́ owó àjọ, wọn ní sójà náà lọ pé wá.
Àbí.
Alhaji, wọ́n dọ́rú ẹ̀ wò ní Bema camp, mo ní Bema camp, Michel camp ní ọ̀nà àṣàmà.
Kí lọ́ọ́ padà ṣe?
Wọ́n ń jà sí girlfriend.
Ah, ọba lọ pé sójà wa.
Torí pé ọ̀rẹ́ ẹ̀ jẹ́ sójà, ó bá fẹ́ lọ fi sójà halẹ̀ mọ́ kínní nọ́nà yìí pé ẹni tó lọ fi sójà halẹ̀ mọ́ gan náà, òun náà ní sójà nínú báràkì. Nígbà tó lọ fi sójà, ó ṣàgbá etí ẹ̀, wọ́n bọ́ etí kẹ̀ ọ́pù nìyẹn o.
Ó di ilé ẹjọ́, wọ́n á lọ sọ fún ilé ẹjọ́.
Wọ́n rọ mi mọ̀ bóyá wọ́n rọ sójà lóye o.
Reason No, wọ́n máa rán lẹ́wọ̀n ni, torí wọ́n máa sọ fún pé Ó ní Because
Wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀. Wọ́n dẹ̀ rán lẹ́wọ̀n. Wọ́n ní kí ni tiẹ̀?
Camp àwọn sójà ní ogun lẹ́yìn wà fún.
Lẹ́yìn wà fún.
Tógun bá ń bọ̀ wá sínú ìlú, kẹ́ lọ defend ẹ̀.
Kí ni tiẹ̀ ń pé lọ ń bá yàn sọ pé kó fi ìyàwó, kó fi girlfriend ilẹ̀?
Kódà kọjá ìyàwó tiẹ̀ gangan ní ẹgbà, ó yẹ kó lọ report fọlọ́pàá.
Ó lọ report fún ọlọ́pàá ni.
Ṣùgbọ́n pé ọlọ́pàá tó fẹ́ report fún náà, ṣòkòtò ní tún jábọ̀ di tiwọn náà yìí.
Bàtà ló ti ya pẹ́ẹ́pẹ́ yìí.
Alájì.
Ẹ̀yin ìjọba, ẹ tọ́jú ọlọ́pàá o. Bóyá tẹ́ bá tọ́jú wọn díẹ̀, wọ́n máa ronú pìwàdà.
Tọ́wọ́ yìí, bóyá wọ́n tún wá, bóyá tún wà wọ́n pé tó bá jẹun jù, bóyá tún wà lé sí, wọ́n tún lè lọ́ wà lé sí. Àmọ́
Torí tẹ́ bá rà àwọn ọlọ́pàá ní abroad tàbá àwọn tíṣà, ṣé ra àwọn iṣẹ́ méjèèjì yẹn, yóò máa wù yẹn ṣe.
no. Alájì.
Ẹ wo ẹlòmíì láàbúrò, tó bá rí bínú ẹ̀wọ̀n ṣe rí, ìta lòun dẹ̀ sùn, bẹ́ẹ̀ kò rówó gbalé, gbogbo nǹkan tí wọ́n fi ràn lẹ́wọ̀n ni ọmọ sí.
Àní bọ̀dá.
Torí mọ̀ pé ẹ̀wọ̀n bẹ́ẹ̀dì wà ń bẹ̀, bedroom wọn fine.
Uncle mi kan ní Uncle mi kan ní Uncle mi kan ní títí tó fi sìn wọn dé police station, tí wọ́n fi gba mọ́tò lẹ́nu pé òun ọ̀fẹ́ ní pé kóun sanwó gbá, kóun sanwó.
Ẹlòmíì máa fẹ́ ràn rẹ̀ lẹ́wọ̀n.
Ó ní tẹmọ̀ kọ́ dẹ̀ máa fi ẹ̀bẹ̀.
Sorry.
Sorry, can you please calm down?
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n náà sì ń tì yín lọ.
Ẹ wọ́n lẹ lọ́tì.
Ẹ̀wọ̀n ní.
Níwà ẹ̀yìn dẹ̀ mi ẹ wá, ó ní ẹ wá imagine pé bó jẹ́ ọlọ́pàá Nàìjíríà ló bá òun dánrọ́ ẹ̀ wò, ṣé àwọn òní ti jọ lọ aṣọ mọ́ra wọn lọ?
Àní Ọlọ́pàá tó dá ọlọ́pàá tó dá big man dúró, tó á dẹ̀ máa ṣe, "Who are you?"
Ó lóun dẹ̀ ń gbọ́ pé, "Can you please calm down? Can you please
Á dẹ̀ tó fọ́ ẹni yẹn létí.
Létí.
For God's sake, ìwọ ọlọ́pàá lásán, òun gbá èèyàn gidi létí.
Can you please calm down? Can you?" Wọ́n ní títí ọ́fíìsì àwọn ní police, àwọn wá wò pé mi ò gentle tó yìí kẹ́ ẹ̀.
Calm down náà sàn Nígbà bá ní, "Can you please calm down?
Calm down ni.
Enter the cell." Ah, ah. Ṣé cell lẹ́ ń bẹ̀ mí fún látàárọ̀?
Ẹ wá imagine pé Nàìjíríà, ọlọ́pàá tó ti dúró sínú oòrùn torí ẹ̀ tí ọpọlọ orí ẹ̀ ti lá.
Ó ti já tinú rà.
Ẹ Who are you?
Ẹ̀ ń tọ́jú ẹ wo.
Who are you? Lẹ́nu ọmọ gbọ́. Who do you think you are?
I shoot you.
I'll shoot you lórí kíni? Arọ̀ yín, abẹ̀yìn, ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ rántí ọ̀rọ̀ tẹ́ sọ nígbà tẹ́ fẹ́ gba iṣẹ́ yìí. Eléyìí ò ń sọ̀rọ̀ ń pé torí pé wọ́n ti mọ̀yàn kan, wọ́n ti mọ̀yàn kan. Aláàjì, tí kinní yìí tó bá fẹ́ stop, àárín ọlọ́pàá náà ló ti máa stop.
Ah, kí ni yẹn máa fẹ́ pẹ́ díẹ̀, omi ní parọ́ fún yín.
Aláàjì, àárín ọlọ́pàá ló ti máa fẹ́ stop nítorí lábẹ́ bó ti lè wù kó rí, tó bá stop láàrin ọlọ́pàá, àwọn èèyàn wọ́n á respect ara wọn.
Ah, yóò pẹ́ díẹ̀ o. Tó bá dẹ̀ fẹ́ stop, àtọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá ni ó ti wá. Torí ṣe ẹ̀rọ àwọn ọmọ kéékèèké ọlọ́pàá yẹn, wọ́n ò ní lè ṣe o.
Aláàjì. Aláàjì, wọ́n lè ṣe. Ìdí tí mo fi ní pé wọ́n lè ṣe lélẹ̀, ẹ má bínú. Ìdí tí mo fi ní pé wọ́n lè ṣe lélẹ̀.
Ọyẹ sọ́wọ́. Ah, ọ̀yà.
Ọ̀gá ọlọ́pàá, DPO máa sọ fún yín pé ṣé pẹ̀lú bí mo ti ṣiṣẹ́ tó, ṣé mi ní kí n túbọ̀ sójú títì? Nígbà tó bá dẹ̀ mọ̀ tí ìwọ tó wà, ẹ̀yin tẹ́ wà lọ́ndà àwọn tó bá mọ̀ pé tí DPO yín ṣe yìí kò dáa, you can write against them.
Ọ̀, àní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n
Aláàjì, wọ́n lè ṣe wọ́n dà tó bá tiẹ̀ máa da, ṣé gbogbo ọlọ́pàá ló fẹ́ dà lé at the same time?
Ẹ wò mí, ṣe rí ọlọ́pàá tí wọ́n fi jófin yẹn, kò sí ẹnìkankan tó ready pé kán fòun jófin.
Bẹ́ẹ̀ni.
Ṣe é bí tẹ̀ ń sọ, ṣe é pé ìwà ìbàjẹ́ yẹn, owó ẹnìkan ni yóò ti bẹ̀rẹ̀ tó bá fẹ́ kọ́ ọwọ́ akẹ́ni tó fẹ́ lead pé kán Fèmí ṣe example, ó kálukú mọ̀ sàtẹ́yìn náà ni.
Sẹ́ẹ̀lì ni wọ́n tún ṣe yìí.
Ó yé mi.
Kí ni ṣe rí bó ṣe wà yẹn? Lásìkò ìgbà kan, Lagos Ìbàdàn Express Road, ọlọ́pàá tí a máa ń kàn lójú ọ̀nà tá a bá lọ fún show Pasuma kankan nígbà yẹn, á súyàn. Ọ̀gá ọlọ́pàá kan wá wọlé ńgbà yẹn, òun ni Inspector General of Police. Ó wá ṣòfin pé ọlọ́pàá kankan ò gbọ́dọ̀ dúró lójú títì mọ́.
Òfin yẹn ló kù tá à ń retí kó ṣe lọ́nà Badagry báyìí.
Tí ó lè tó lè bá fẹ́ jà, ẹjẹ́ tó ní mọ́tò defend rẹ̀, ẹ kúrò lójú ọ̀nà, torí wọ́n lójú ọ̀nà tẹ́ wà.
Tó gì mọ́.
Wọ́n lójú ọ̀nà tẹ́ wà, ẹ má tó gi mọ́ ojú ọ̀nà tẹ́ wà yẹn, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń ṣe ń bẹ̀.
Tẹ́ ń ṣe ń bẹ̀.
DJ Babjé.
Bàbá.
Ìgbà yẹn gan ló lè ọjà mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò tí ò sọ ọlọ́pàá rárá látẹ̀kọ́ síbàdàn gbà yẹn, téèyàn bá tẹná, ó ń lọ fílẹ̀ ẹ̀ pápápá, ẹ̀ ti débi tẹ́ ń lọ. Bó ló ṣe wá jẹ́ ọlọ́pàá, ó lè gàn wá jà mọ́. Àfìgbà tó gan ọlọ́pàá mi tún dé, òun bá tó dáhùn para.
Máa tó gì lọ.
Ẹ tó torí ìdáná, torí bá a ṣe ń gbọ́, wọ́n ní látòrí ọlọ́pàá kan sí ọlọ́pàá kan, wọ́n ní DPO máa fáwọn tó wà lọ́ndà jẹ̀ ń tágẹ́ẹ̀tì ni. Mi ì mọ bí tẹ́ ti rí o, iye báyìí lẹ gbọ́dọ̀ kó wa.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nù.
Àwọn wà dé títì, wọ́n mọ̀ ọ́nrọ́júmọ́ ọlọ́kadà, wọ́n mọ̀ ọ́nrọ́júmọ́ ní táxi.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́kadà tí ò tí ì jẹun tẹ́kọ̀ gan aworoko ṣe gbé tán ni.
Àwọn iṣẹ́ tó dẹ̀ ẹ̀kọ́ ṣe, wọ́n á fi lẹ̀, ẹ fi station lẹ̀, ẹ fi station lẹ̀, ń bọ́ sójú títì lọ́ máa gbowó.
So ẹ wá lẹ fẹ́ padà sórí ọ̀rọ̀ Mr sọ́dọ̀ Mr Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ ni o, n fẹ́ padà sọ́dọ̀ Mr Yomi Fabiyi. Mo rí a rí pé wọ́n ti gbìyànjú. Wọ́n ti gbìyànjú tiwọn. Omi ti pọ̀jọ kà lọ báyìí.
Omi ti pọ̀jọ kà lọ.
Omi ti pọ̀jọ kà lọ, torí wípé tá a bá wò dáadáa, ìgbà tó bẹ̀rẹ̀ lóòótọ́, ó ti ń dùn gbọ́, àmọ́ at the end of the day, títí di wákàtí ọ̀wọ̀ yìí, ó ti di wẹ́lu lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ntọ́ ṣe fún bàbá Mohbad ló ń padà ṣe fún Mr Yomi Fabiyi.
Ṣé ẹ̀ pa ni wọ́n bínú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní àpọ́nlé lára ń fẹ́ pé àwọn ọlọ́pàá ò, àwọn rí pé wọ́n ti ń dojú ẹjọ́ yẹn rú.
Bẹ́ẹ̀ ni, n tí wọ́n ṣe fún bàbá ọlọ́pàá.
Ọwọ́ dàbí pé ariwo tí bàbá Mohbad pa lọ́jọ́ sí, Mr Yomi Fabiyi náà ti ń sọ̀rọ̀ ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni. So àwa rí wípé ntọ́ ṣe fún bàbá Mohbad ló padà wá ṣe fún Mr Yomi Fabiyi. Àmọ́ lọ́dọ̀ tèmi again, ẹbí Alọ́ba.
Ìyẹn àwọn ẹbí tó lọ́mọ gangan.
Bẹ́ẹ̀ ni, ni màá fi ọ̀rọ̀ yìí ni màá tún màá wá yí gbogbo ẹ̀ lé lórí wípé tẹnu àwọn náà bá kò tó bá mọ̀ tó bá ń fẹ́, torí lọ́dọ̀ tèmi ń sìn, mo ti wà confused, èmi ò mọ̀ tí ẹbí wọn fẹ́ mọ́. Ṣé justice ló fẹ́ ni àbí
Kíní yẹn dàrú.
wọ́n fẹ́ fèsì justice fúnra wọn?
Kíní yẹn ò kò yé mi gan mọ́, mi ní parọ́ fún.
Mi ní parọ́ fún yín.
Kíní yẹn ti dàrú.
Torí tó bá jẹ́ wípé ẹ̀sùn wọ́pọ̀ mẹ́ni tó fẹ́ ṣe justice, tóun náà wá justice fọmọ yín, ẹ ní máa bá yàn kan jà, àwọn kan lẹ́fẹ́ ń bẹ̀, àwọn kan kan lẹ́fẹ́ ń bẹ̀. Òun ló jẹ́ káwọn ọlọ́pàá máa rí irú nǹkan báyìí. Tí Mr Yomi Fabiyi rẹ̀, tí bàbá Mohbad bá ṣíwájú, tí Mr Yomi Fabiyi náà tó wà láàrin, tí gbogbo àwa tá jẹ́ justice for Mohbad movement táwa náà ṣe tiwa, kò sí ni Aláàjì wọn ò lè overpower wa. But ìgbà tí gbogbo ẹ̀ ti pín yẹ́lẹyẹ̀lẹ, tí gbogbo ẹ̀ ti pín, ó ti da gbogbo ẹ̀rú.
Afẹ́ dàbí
And at the end of the day, ẹ á ṣe ń sọ nǹkan kan tí ọwọ́ ìjọba, tíjọba bá máa padà bínú, tó bá di pé bóyá ó ti ń di nuisance létí tiwọn, wọ́n lè ní kí àwọn ò fẹ́ gbọ́ pẹ́kẹ́ mọ́.
Àwọn tí wọ́n nìkan ṣe tẹ́lẹ̀.
Wọn ò dẹ̀ nìkan ṣe already tẹ́lẹ̀. Alájì, ẹ jẹ́ ká rò ó dáadáa. So the best thing tèmi lè sọ fún ẹbí Alọ́ba, torí wọ́n ti convince èmi tó, wọ́n convince mi débi wípé mi ò mọ ohun tó fẹ́ mọ́. Ọ̀rọ̀ tèmi ni wípé kọ́ jọ kó jẹ́ kí Mohbad lọ sinmi, final rest, ká wá continue justice for Mohbad. Ọdún tá a bá tó rí gbà, ọdún yẹn náà ni. Bọ̀ mo gbàdúrà pé kò ní pẹ́, kò ní jìnnà, a máa rí i. Àmọ́ kó jọ nítorí tọ́lọ́hún, kó jẹ́ ká lọ sin Mohbad.
Tó ẹ tìjẹ́ Kọ́ mọ̀ jẹ́ pé bóyá ẹ fi tí ẹ rí tá a bá lọ sóde súná ọmọ lọ́dọ̀ àwọn àfa, nígbà tí àgbà àfa bá sọ̀rọ̀ tán, níjẹ́ bá jẹ́
Alhaji.
Bàbá.
Tágbà àfa bá ti sọ̀rọ̀ tán, wọ́n wá ní àfa Mọ̀súrù, ẹ̀yin náà bá wa fi kankan lé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Bí èjì ẹ̀jú tàbátí àdá méjì, ẹ bá wa kà fáwọn táwọn kẹ́lẹ́ káyìn náà tí nífọ̀n tó fẹ́ tiwa.
Bẹ́ẹ̀ ni Alhaji, ẹ díje bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ẹ inú gbogbo ohun tí mo fẹ́ sọ náà wọ́n ti sọ bọ̀. Ẹ níwọ̀nba tèmi náà tún lè fi kún ni pé ṣé rí àwọn ọlọ́pàá wa lórí Nàìjíríà, kì í ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bọ̀, àwọn tó jẹ́ ọ̀gá wọn, ìgbésẹ̀ tán bá ní kán gbé ni wọ́n á gbé, torí pé Post ipò tí wọ́n wà, ẹnìkan ló fi wọ́n síbẹ̀.
Ẹnìkan.
Ìyìn tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, ó ti lọ́ mọ́ àwọn ọ̀gá wọn lẹ́sẹ̀, torí pé kò sí ìwà àbàjẹ́ kan téèyàn kan lè wù lórílẹ̀ Nàìjíríà tọlọ́pàá ò mọ̀ sí o, torí pé ọlọ́pàá mọṣẹ́ wọn ń ṣẹ́. Gbogbo nǹkan tá à ń sọ yìí lórí pé ikú tó pa Mohbad, àwọn ọlọ́pàá wọn á ti ṣe ìwádìí, wọn á dẹ̀ ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ti involve sí ara ọ̀gá wọn kan tó dẹ̀ sọ pé kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀, torí pé òótọ́ ti sọnù láàrin àwọn ọlọ́pàá. Bí nǹkan tí DJ Baji sọ pé ọlọ́pàá kan ni wọ́n fi ṣe àpèjúwe yẹn pé ó ṣòǹtọ́, ǹjẹ́ ṣáà lè rí àwọn tó lè ṣòǹtọ́ báyìí?
Ẹ̀rọ máa bọ́ kálukú ni.
Ara wọn tí ẹni tó bá gba ẹni tí ò tí ì róúnjẹ jẹ tẹ́lẹ̀, tó sì hùwà bàjẹ́ kéékèèké, tó wá di pé wá fẹ́ sóǹtọ́, tó wá di pé wọ́n tẹ̀ wá lé pátápátá, wọ́n dismiss ẹ̀, wọ́n ní fún iṣẹ́ kankan. Ṣé mọ̀ pé àti sóǹtọ́ rẹ̀ ó máa fẹ́ le díẹ̀? Torí ẹ̀ ni pé nígbà tí Mr. Yomi Fabiyi tó sọ pé àwọn collect, àwọn ti gba license fún arrest of warrant of fún Wùmí.
Ìyẹn warrant of arrest.
Warrant of arrest.
Bẹ́ẹ̀ tí wọ́n sọ ń gbà yẹn.
tán sọ ń gbà yẹn pé wọ́n ti gbà.
Ṣé mọ̀ pé Mr. Yomi Fabiyi dẹ̀ sọ ń gbà kan pé àwọn ọlọ́pàá wọ́n ṣiṣẹ́ fáwọn, àwọn ríṣẹ́ wọn. Ṣé ẹ̀ dẹ̀ rí i pé Wọ́n ti ròyìn wọn.
Àsìkò wọn ti ròyìn wọn lóòótọ́ ni. Kó tó di pọ́rọ̀ tó padà change pé lẹ́yìn àpọ̀nlé àbùkù ló kù.
Àwọn ọlọ́pàá kan náà ni wọ́n lọ bá.
Ọ̀rọ̀ ọlọ́pàá yìí náà ló fa ọ̀rọ̀ tí a ní wọ́n sì sọ sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tán fi láwọn ò ní dìbò, because tọ́lọ́pàá bá support, ah, ìwọ lọ
Ṣé mo pé àwọn ọlọ́pàá kan ni wọ́n lọ bá, wọ́n dẹ̀ ra akitiyan táwọn ọlọ́pàá yẹn ṣe.
Wọ́n fi sọ́ngbà yẹn pé wọ́n ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ nígbà táwọn ọlọ́pàá yẹn wá tẹnubọ̀, táwọn náà rí i pé ibi táwọn ń lọ yìí, ọwọ́ ti kan wọ́.
Tí fáìlì yẹn bá dáàrin kan, á di gbàùn.
Ọwọ́ ti kan wọ́, á di pé no, lẹ́yìn pé kan padà sẹ́yìn. Tó bá yẹ pé ọwọ́ ò kọ́wọ́ ni, even gbogbo ariwo tí bàbá Mohbad náà pa síwájú ńgbà kan, ó yẹ àwọn ọlọ́pàá náà ó ti ta wọn lólobó, torí pé àwọn ìjọba wa náà, àwọn náà là ń pè láwọn ọlọ́pàá yìí. Wọ́n ṣàrí pé íńtẹ́ni yìí ń sọ ọ̀rọ̀ pé wọ́n pààyàn ni wọ́n ń sọ, wọ́n dẹ̀ ń fetí gbọ́, wọ́n ń gbọ́ ròyìn ẹ̀ lójoojúmọ́. Ṣùgbọ́n látara pé kò sí pé àwọn náà mọ̀ sí nǹkan tó ṣẹlẹ̀, òun tọrọ ò lè jáde ń bẹ̀. Ibi tó tọrọ ti lè jáde ni pé àwọn tí wọ́n wà níbi nígbà tí Mohbad kú tán wà lára tó wà lé ń bẹ̀, tọ́lọ́n bá wọnú wọn tó jẹ́ pé ẹ ó fẹnu ara ẹ̀ sọ bó ṣe rí, a máa rí òun tọrọ ń bẹ̀. Torí pé Mr. Yomi Fabiyi gan tó yin àwọn ọlọ́pàá ń gbà kan gan, òun náà ti padà rí i pé ní tí wọ́n ń pè lọ́lọ́pàá nìyẹn, torí pé ọlọ́pàá ló máa lọ mọ́daràn, òun náà ló tún máa kọ́daràn nìkan tó máa sọ pé tó bá yà ti bribe o, báyìí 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 ni wàá ṣe tí case yẹn tí ò ní fi jẹ́ kó já sẹ́wọ̀n fún. So àwọn ọlọ́pàá lórílẹ̀ Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè tún àárín yẹn ṣe. Nǹkan tẹ́mi dẹ̀ tún fẹ́ fi kún láfikún ni pé lórí ọ̀rọ̀ yẹn ni kí bàbá Mohbad, kí wọ́n try láti lọ sí Mohbad, torí pé tán bá gbọ́kànlé pé ìjọba náà ni ó bá wọn, ọlọ́pàá ni ó bá wọn ṣiṣẹ́ lé lórí, àwọn ọlọ́pàá yìí wọ́n mọ ibi tọ́rọ̀ wà, wọ́n dẹ̀ mọ àwọn tó wà ń bẹ̀. Tán bá gbọ́ ọlọ́pàá, olórí ọlọ́pàá mi débẹ̀ lẹ́nì, tí ò bá ti jẹ́ kánkọ́ọ̀sì wọn ló lè ṣiṣẹ́, bọ̀tọ́ wáyé kánkọ́ọ̀sì wọn náà ló wà bẹ́ẹ̀, kò lè ṣiṣẹ́. So èyí tèmi fẹ́ fi kún nìyẹn.
Tí ẹnikẹ́ni fi kún ní ṣókí.
Bẹ́ẹ̀.
Ẹ̀yẹ tí bá wa fi nǹkan lé náà nìyẹn.
Bẹ́ẹ̀.
Tó ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dá gbogbo ọ̀rọ̀ padà sọ́dọ̀ yín.
Kó tó di pàwọn ará lè máa dá sí lórí ọ̀rọ̀ ti warrant ti Wùnmí.
Ẹ tí wọ́n yẹn.
Ti Wùnmí, lọ́dọ̀ tèmi, lóòótọ́ òun náà ti mú láti bóyá ó ti mú láti ibi tó jẹ́ wípé ó lápẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ó lágbára nínú, àmọ́ still on still, àwọn ọlọ́pàá kọjọ kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Èèyàn ilá kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. Torí gbà tí Prime Boy ò kọ́ wọ́n pé wọ́n ṣe kan ẹ̀dẹ̀ declare wanted.
Àní wọ́n tiẹ̀ níwọ̀n pé
Àmọ́ tó bá wá jẹ́ wípé bóyá rọ́ ni ẹ̀ tí ì fún wọn ní warrant ọ̀, ẹ tún jáde kẹjẹ́ ká mọ̀ wípé ẹ issue warrant fún anybody.
Gòkè pé bóyá kọ́lọ́pàá jáde.
Àwọn kan
Ok, bóyá Ìtẹ̀ ń sọ ni pé tó bá yẹ pé ọlọ́pàá ò wulẹ̀ fún wọn ní warrant, kọ́lọ́pàá fúnra wọn.
Àárọ̀ wọn máa bẹ̀ wọ́n. Torí ó yẹ pé kọ́lọ́pàá fún yàn ní warrant, ká dẹ̀ má gbọ́n kankan, ká má rí i pé bóyá ẹnìyẹn yọjú àbí.
Ó jẹ́ pé party lẹ́ni yẹn máa lọ, bẹ́ẹ̀dì ló máa ṣe tó dẹ̀ free.
Nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò òun ni lórí ọ̀rọ̀ warrant of arrest tá a gbọ́ pé ìta ń gbé yẹ̀wò lórí ètò òun ni lórí ọ̀rọ̀ warrant of arrest tá a gbọ́ pé wọ́n ní ó wà lórí Wùmí, ṣùgbọ́n tá a rí i pé ó dẹ̀ ṣe rìn káàkiri ìgboro, nǹkan kan ò ṣe é.
Ọ̀nà méjì tí èmi rí ọ̀rọ̀ yẹn.
Nǹkan tá à ń gbé yẹ̀wò lórí ètò nìyẹn. Tó ẹ jẹ́ ká gba apá abẹ, ká lọ gbọ́n táwọn ará lè máa sọ, ká lọ gbọ́ nǹkan táwọn ará lè máa sọ. Ṣé ẹ mọ̀ pé a ti wo tiwa níbí, a dẹ̀ ti gbọ́ ti àwọn ará, a ti gbọ́ tara wa ń bí. Ìgbésẹ̀ tó kàn òun náà ni pé ká kọjá lọ sílé lọ́dọ̀ àwọn ará ilé. A ti ṣojú òpó lẹ̀ báyìí ṣá fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ bá wa dá sí. Ẹ jẹ́ àjọ fi òye gbé káfòye digest. Hello, hello sir.
Ẹ káàsán.
Ah!
A kú iṣẹ́ àtàárọ̀.
Ọwọ́ méjì lókè fẹ́yàn kan.
Àwa nìyẹn o.
Ìbésù lápá kan.
Mo kí gbogbo lónìí.
Akínyìn o.
DJ Babji, mo kí yín o.
Bàbá, Ẹ káàbọ̀.
TJ of Ghana, no, the Alhaji CEO, mo kí ẹ̀yin náà, mo kí ẹ̀yin náà, àdẹ̀kù mọ ọdún.
Àwa nìyẹn.
Abáwa láàyè, abáwa láàyè, á sì bá wa láàyè rere. Mo dẹ̀ tún kí gbogbo ẹbí lápapọ̀, látòrí àwọn tó dàgbà jù lórí àwọn tá a kéré jù. Ọlọ́run á jẹ́ ká rọ́pọ̀lọpọ̀ ọdún láyé àtàlàfíà.
Àmì ẹ bá Àmì ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn, ó ta kókó díẹ̀.
Ṣe rí ọ̀rọ̀ warrant of arrest tí àwọn ará Malaysia mẹ́nubà, ojú tèmi fi rí i ní opinion tọ̀dọ̀ mi o, in my own opinion lèmi ń sọ yìí o. Ṣe rí, èmi ò fi taratara gbàgbọ́ pé àwọn ọlọ́pàá lọ́wọ́ kọ̀ déédéé má fẹ́ ṣiṣẹ́ torí pàpà fún yín láwọn insight kọ̀ọ̀kan. Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣe fresh, tí bàbá Mohbad ń tẹ́gungun wọn lé sí pé àníṣe àwọn fẹ́ mọ kú tó pa ọmọ àwọn àti bọ́mọ wọn ṣe kú, ṣé mọ̀ pé ìyá Mohbad ń jáde tó ń takò pé kọ́ lọ sin ọmọ, to the extent tí ìyá Mohbad ń bẹ Tinubu, tó ń bẹ Sanwó-Olú pé kán jọ kọ́ bá wọn sọ fún bàbá Mohbad kọ́ yẹ káwọn lọ sin Mohbad. Ìyá Mohbad ti mọ̀ láti lẹ̀, Blessing ti mọ̀ láti lẹ̀ wípé kú tó pa Mohbad lódì kan àbí kejì ó ta mọ́ Àdúrà lẹ́sẹ̀ ni wọ́n ṣe fẹ́ fight cause yẹn láti lẹ̀. Reason tí Wùnmí ò ṣe gba lọ́ọ̀yà láti fight for justice for Mohbad tó fi gba lọ́ọ̀yà láti fight fún ara ẹni yẹn. So they all knew what is going on then. Bàbá Mohbad nìkan lọ̀rọ̀ yẹn ṣókùnkùn sí láti lẹ̀ because wọn ọ̀nà tán fún un. Oní Blessing fi sọ fún pé, "Daddy, Mohbad ti kú, ṣùgbọ́n ẹ̀ka sára." Statement yẹn wúwo gan. Now, along the line, Yomi Fabiyi wọlé, ó ń drag Àdúrà. Bàbá náà sọ báyìí pé whosoever tọ́rọ̀ yẹn bá ṣẹlẹ̀ sí, àfojúbalẹ̀ ẹjọ́. But immediately tí Àdúrà ti send 3 seconds video sí Yomi Fabiyi, tí Yomi Fabiyi ti mú Àdúrà sọ́wọ́, òun ni àwọn family ìyá Mohbad àti family Alọ́ba ti pè jù sí pé ọmọ tó ọmọ aráàta tó wá fẹ́ dìgìn sínú kinní yìí báyìí kàṣà báyìí káwòdì o. Àtìgbà yẹn lápá máa yẹn ti jábọ́. Now, ọ̀tọ̀ ní station tí Yomi Fabiyi ń lò tẹ̀tẹ̀lẹ̀ tí màá ní ṣe mistake o. Àwọn wo ló gbẹ́jọ́ yẹn padà sí ké alágbọ̀n àbí boná?
Ní pàǹtí.
Zone 2 ní Yomi Fabiyi ti ń operate. Ó ní àwọn kan competition pé kọ́ dá case padà sí station tí wọ́n kọ́kọ́ ń lò tẹ́tẹ́lẹ̀, of which tí wọ́n dá case yẹn padà síbẹ̀. Àtìgbà yẹn ní ọ̀rọ̀ yẹn ti ní k-leg. Àwọn wo ni wọ́n competition pé kọ́ dá case yẹn padà síbẹ̀? Àwọn wo ló lọ bá àwọn ọlọ́pàá pé kọ́ dá case yẹn padà síbẹ̀? Now, wọ́n mú Àdúrà. Same Yomi Fabiyi ó competition against Àdúrà lórí same 3 seconds video àtàwọn kankan. Wọ́n gbé Àdúrà fún interrogation. Ta ló lọ bail ẹ̀? Same bàbá Mohbad ló lọ bail ẹ̀. Tó ta bá ń sunkún, a máa máa ríran o. Ní òye tèmi, bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yìí, ṣe rí Alọ́ba family, Family ìyá Mohbad àti family Wùnmí, àwọn mẹ́ẹ̀ta yẹn ti jókòó. Àwọn ló lọ bá àwọn ọlọ́pàá ẹ̀gbẹ́ wa, àfẹ́ anything mọ́. Whosoever tó bá ń fight cause láti ta, ẹ má fún wọn ní relevance. Ẹ jẹ́ kó máa pariwo, tó bá sọ ní kálukú wọn á dákẹ́, because if not so ni nígbà tó bá jáde pé kọ́ bá wọn mú Wùnmí tó lọ́lọ́pàá òṣìṣẹ́ tó tún rẹ́ni tó tún gbé ẹni gbọ̀wọ́, ẹni tó wá fẹ́ gbé ẹni gbọ̀wọ́ yìí, ìwọ tó jáde tẹ́tẹ́lẹ̀ pé ọlọ́pàá bullshit, pé wọn ò ṣe kankan, ṣèbí wọ́n wá rẹ́ni tó fẹ́ gbé ẹni gbọ̀wọ́, ṣèbí yẹ kó o tún súnmọ́ kẹtújọ ṣiṣẹ́ ni. Ìwọ náà tó wá tapẹ́ nìyẹn pé òṣì ló ń ṣe. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìrò. So èmi ò rí ọlọ́pàá pé ọlọ́pàá ni òdìdí fẹ́ ṣiṣẹ́. There's loophole somewhere. Àwọn kan wà tí wọ́n ń play game fún wa. Now, Mohbad tí wọ́n ti sìn tó wà níbi tó wà yẹn, kí ni nǹkan tó sì ń fẹ́ ṣe tó fi láì ọmọ ẹlẹ́sìn bẹ̀? Ṣọ́fẹ́ kárí another test ni àbí experiment tó lọ́ ti fẹ́ ṣe? Bọ́ bí mi ṣe wò ó ní view tèmi, èmi wò pé ìtìjú ni ò fẹ́ kán lọ gbé ọmọ yẹn, because tó bá gbé Mohbad kó fẹ́ lọ sílé ní ayé, máa ṣe fídíò, wọ́n á dẹ̀ mọ stage tọmọ yẹn wà. So kíní yẹn ni wọn tí mọ bó ṣe máa play game yẹn, bó ṣe máa sin ọmọ yìí tí kò ní hàn sí public, tí wọn ò ní ṣe fídíò pé ah, àṣebára ọmọ yìí ṣe rí rèé, bó ṣe rí rèé. So èyí tí wọ́n fi keep tó fi ń play game ọ̀hún tí wọ́n bó ṣe fẹ́ ṣe. So ní tèmi o, èmi ò rí pé ọlọ́pàá ló kọ̀ jíǹjì pé wọn ò fẹ́ ṣe, because ibi tọ́rọ̀ yìí dé dúró, Aláàjì, ká má parọ́ tọ́ra wa jẹ. Tá bá ní alágbára wà ní ọ̀rọ̀ yìí in 100%, bóyá 15% ni, the rest 85% kò sálágbára níbi kankan. Àwọn family yẹn ti unite ni, wọ́n ti pàmò pọ̀ ni. So tó bá ṣe lè fún mi, ìgbà ṣe lè fún ẹ. So àwọn méjì ò fẹ́ kíde àwọn fẹ́ síta, òun náà fi team up. So àbábọ̀ team up wọn yẹn, òun là ń rí. The only problem tó kọ̀ wà, the only issue tó kọ̀ wà bẹ́ẹ̀ tó lè sọ pé bóyá kíní ni issue ọmọ yẹn, and ọmọ òde papọ̀ pẹ̀lú nǹkan tó pa Mohbad. No, lóòótọ́ lè má jẹ́ òun ló lọ́mọ àti lè sọ, but if peradventure tẹ́ pé òun kọ́ ló lọ́mọ, kò ń ṣe issue ọmọ yẹn ló pa Mohbad, pé bóyá ẹni tó ní ọmọ ló pa Mohbad, no. Ó lè jẹ́ cause ọmọ yẹn ló fàjà, ó lè jẹ́ cause ọmọ yẹn ló fàjà, but kò ṣe ẹni tó lọ́mọ ló pa.
Torí wọ́n jà ní ìjà ni wọ́n jà, kò ṣe ẹni tó lọ́mọ ló pa á.
Ọ̀n tó lọ́mọ kọ́ ló pa. Ó lè yẹ pé nítorí pé ok, ta ló lọ́mọ, ta ni bàbá ọmọ, bóyá nǹkan tó fàjà nìyẹn.
Bẹ̀ẹ̀ tó mì pé ó mì gbọ́dọ̀ tá a ti gbọ́ rí, ọ̀rọ̀ yẹn ò real nìyẹn. Àlè ló pa Mohbad yẹn ò real.
Bàbá sàkámàjẹ ní gbogbo yẹn.
Àlè, because àlè kan ló ní kán lọ́mọ fún kán ló ní kí Wùmí àti ọkọ ẹ̀ máa jà. Ìjà ló pa Mohbad, kò sálè.
Yẹn ìjà, ok, látìgbà tí wọ́n ti ń ta ti ń sọ̀rọ̀ yìí, tí Wùmí ti lọ sí court, tó ti lọ sí press, tó ti lọ sí gbogbo TV àbí rédíò kí n lọ ti ṣe interview, ṣé Wùmí ever mention pé àwọn jà after show tó àwọn dénú ilé? Àdúrà tó ń grant interview ajé 100 ọlọ́run.
Ah, ẹ sì kú tàdúrà, ẹ̀yin ọ̀rẹ́ àdúrà, ajé 100, ajé 100.
Ṣé ó ever sọ rí pé ẹ Wùmí àtẹ̀gbọ́n òun serious fight ṣẹlẹ̀ lulẹ̀ yẹn o? Kò sọ. Tí ó bá ń ṣe pé Prime Boy tó ṣẹnu fún sọ fún wa pé ìjà lọ, ìjà bọ̀, bí òun pa wọn padà wálé, ṣùgbọ́n Spendi sọ fóun pé wọ́n tún jà padà wálé ni, àbá má mọ̀ pé ìjà ṣẹlẹ̀. Àtìgbà tí bàbá bá dẹ̀ tó ti ń grant interview, ṣó ever sọ fún wa rí pé kọ́ tẹ Wùmí inú àtàdúrà pé kí ló fà díjà tó jà lálẹ́jọ́ yẹn? Nobody pass through that route. Wọn ò lọ area àjà yẹn, wọn ò fẹ́ mẹ́nu bà rárá, because wọn kì í tó bá tẹnu bọ̀rọ̀ ńbẹ̀ yẹn, nǹkan tí ò yẹ kó tú síta á tú síta. So in conclusion, èmi ò rí nírí pé ọlọ́pàá ni òdìdí fẹ́ ṣe lórí ọ̀rọ̀ báyìí o. Àwọn family ti unite, both first family, second family and third family, wọ́n ti unite lábẹ́lẹ̀. So wọ́n kàn fún wa ní gbódìdí sọ ni nítorí wọ́n sọ pé kọ́lọ́pàá ṣe lọ́lọ́pàá ń ṣe yẹn. So wọn ò fẹ́ external body láti tara bọ̀rọ̀ yìí, because wọn kò tó bá ṣe ọ̀rọ̀ yẹn á ní ọjọ́ àfẹ́jú. So wọ́n cut every route tí yóò bá ń gbà, wọ́n cut yẹn. Nǹkan tẹ́mi rí sí nìyẹn, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan ni o, ẹlẹ́gbọ̀n àgbà, ẹ ṣeun. Tó ọ̀rọ̀ tí ayé kò tó sọ yẹn.
Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ń bẹ ń bẹ o.
Wà ńbẹ̀. Ojú tí
Ọ̀rọ̀ ń bẹ ń bẹ o, ojú táwọn fi rí nìyẹn, torí wípé Ṣé mọ̀ pé mo sọ fún yín pé ọ̀rọ̀ tèmi sọ, ó pín sọ́nà oríṣiríṣi ni. Tí ẹbí Alọ́ba tó bá pawọ́ pọ̀.
Hello.
Yeah, lọ́la jù.
Yọ́yọ́ tù.
Ẹ jẹ́ agbóró sá.
Yọ́yọ́ tù.
Thank you.
Mo tún pẹ̀lẹ́ lẹ́ẹ̀kẹta, yọ́yọ́ tù. Akú ọdún, akú yèdùn.
Yányán tù.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Akú palẹ̀mọ́, ẹran ọdún mi ò tí ì rí o.
Yányán tù kọ.
Ẹ̀rí ẹni
Yányán tù, yányán tù kọ. Yányán tá a ti withdraw, tá a ti gbà, yányán tá a ti withdraw lọ́wọ́ yányán tù.
Ẹ̀yin yàtọ̀ sáwọn èèyàn kan.
Ẹ dákun tọ̀hún, ẹ dákun tọ̀hún.
Èmi ò mọ ẹni náà kọra wọn.
Ẹ dà àti Èmi náà kí yín.
Aláàjì, èmi kẹ́yìn o. Kí yín o.
Mo mọ̀ pé mi lè bá wí, ṣùgbọ́n mo kí yín.
Ọmọ òbẹ́ nìkan já o.
Èmi ò dárúkọ o. Mi ò dárúkọ o. Tìdí of Ghana, mo kí yín o, apẹ́tò.
Àwa ni ẹ sà.
Ẹ̀yẹ mo dẹ̀ kí ayé gbẹ̀ngbẹ̀ in absence. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo family QH.
Yes sir.
And yes. For whatever reason, èmi personally, mi ò believe wípé the search warrant kankan wà issued fún Wunmi. Mi ò, cause tí search warrant bá wà issue fún, ta ló issue, ta ló rí search warrant ọ̀hún gan sef? Ta ló ever rí search warrant that we are talking about? Because ìgbà tó issue search warrant ti Portable, gbogbo wa la mọ̀ pé issue search warrant Portable. Ó dẹ̀ padà lọ yọjú fúnra rẹ̀. Ta ni Wùnmí tó máa issue search warrant fún tí ò ní lọ yọjú? Gbogbo kínní yìí, wọ́n mọ bọ́ yẹn ṣe. Wùnmí ò sá pamọ́ anywhere now. Èmi ò kàn láìkì kí n máa pọ́n ọmọ yẹn ní Wùnmí òṣì yẹn ni. Ọmọ yẹn ò sá pamọ́ náà. Ọmọ yẹn ṣèbọ́ ṣọmọ yẹn òun kọ́ ló lọ gbà wọ́ọ̀dù ni. Ah, ṣé ìyẹn jọyàn tán wà ní?
Ó sì lọ jàmọ̀lá ń bi wedding ọmọ Ìyábọ̀ Òjó.
Bẹ́ẹ̀ ni.
Ó jàmọ̀lá ń bi wedding ọmọ Ìyábọ̀ Òjó.
Ọjà àtúnlọ jàmàlà. Ẹ má jẹ́ ká tọra wa jàre. Mo ṣì believe wípé there are some, mo lọ pẹ̀lú nǹkan tí Mr. Eko tó sọ wípé ó lè má jẹ́ ẹni yẹn gangan ló issue wípé order wípé kó lọ pa Mohbad o, but èmi, for one reason, mo ṣe believe pé there are still some forces behind the forces yẹn wá lè má bá wọn dá sí ti èyí tó bá jẹ́ family baba Mohbad. Wọn èmi ò rò bí pé àwọn forces yẹn wọn kọ́ kẹ́ni tí ń ṣẹlẹ̀ sí family baba Mohbad yẹn. Ṣe rí ti wùn wọ́n yẹn, I might be wrong, but mo believe pé there is something tó ń guide ọmọ yẹn. Ọmọ yẹn ń ṣòṣì gan, ọmọ yẹn ń ṣòṣì káàkiri káàkiri káàkiri, kò dẹ̀ sí nǹkan kan tó wà tó dẹ̀ ń guide ẹ̀. Àwọn yòókù tó jọ mọ̀ nípa kínní yẹn, one way or the other, àwọn yẹn ṣe ń sá pamọ́ káàkiri. Ẹ lọ wo àwọn yòókù tó jọ wà nínú ilé nígbà tí Mohbad kú, gbogbo wọn sá pamọ́ káàkiri one way or the other. Ọmọ òṣì yìí nìkan ni kò sá. Ọmọ wèrè yìí ò sá káàkiri, kò sá lọ anywhere now. Ọmọ tó nínú gbogbo àwọn tó ti sọ̀rọ̀ nípa tí Mohbad ṣe kú, ta ni story ẹ̀ tó 1 billion tó ń ọmọ òṣì yẹn? Èmi ò tiẹ̀, mi ò fẹ́ pè lórúkọ yẹn mọ́ná anyway. Ọmọ yẹn náà kọ́ ló sọ pé òun dáná. Ọmọ the same èèyàn tó sọ pé òun dáná lọ́rọ̀ ló tún padà sọ pé àdúrà ló dáná. Ẹ wo ìlú wa, ìlú òṣì, ìlú astagfirullah. Wọ́n ṣe ókè sọmọ yẹn nídìí case, sọmọ yẹn tiẹ̀ nídìí case pé wọ́n tó jẹ́ kó lọ fi gbé. Tí ò bá ń ṣe wípé àwọn nǹkan tó sọmọ yẹn nídìí case pẹ̀lú ọ̀rọ̀ tóun náà ti fẹnu ara ẹ̀ sọ fúnra rẹ̀.
Tó tún ní ìdí case tó jẹ́ kó má sí search warrant, ṣé kò jẹ́ kó ti lọ gbé ọmọ yẹn fúnra rẹ̀? Àti that's why mi ò believe search warrant kankan. Ó ń ṣe search warrant, kò sí search warrant ọmọ yẹn, kò sí search warrant lọ́dọ̀ tèmi ni mò ń sọ o. Search warrant wo ló wà tí wọ́n gbé láti jọjọ yìí tó ń jáde lọ ilé, ó tún lọ gbà wọ́ọ̀dù? Èmi ò tiẹ̀ rí ìlú Nàìjíríà yìí. Ẹ wò, it's okay, ẹ jẹ́ kí lómi contribute.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé gan sà.
Àkó ètò.
Àwa nìyẹn.
Ẹ ṣeun sà, Ọ̀túnba tá a ṣe gba yányán lọ́wọ́ wọn.
Èmi ṣá, it's okay. Alájú ti rẹ, mo ṣàṣòrí ìyíwá àbí kí ló dé? Ẹ wò, èmi ṣáà ní ìgbà èmi ò ìgbàgbọ́ mi ò tí ì tán nínú ọba tó dá wa o. Ìgbàgbọ́ mi ò tí ì tán nínú ọba tó dá wa. A ṣe máa rí justice fọmọ yìí, inshallah.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣe gan, ẹ kú ètò.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
Thank you.
Ẹ ṣé gan.
Tó.
Aláàjì, ọ̀rọ̀ ní Ọ̀túnba sọ yẹn, torí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ, mi ò rò bí search warrant kankan wà níbi kankan, arrest warrant kankan.
Ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan náà
Torí wípé tó bá wà ní, á jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti ready àti ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Mo kí gbogbo ilé o.
Yóò.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Aláàjì, mo kí yín kí yín, mo lù yín lọ́gọ ẹnu, ẹ kú palẹ̀mọ́ ọdún léyà.
Àwọn náà
Owó nìyẹn.
Wọ́n làwọn dàbà àràbò ṣe
Ẹ pẹ̀lẹ́.
Owó nìyẹn.
Ok. Kí ló dé? Ta ló ń wúkọ́ nù yín?
Mo ti mọ̀ pé Èkìtì ó sọ̀rọ̀ pé ah, ta ló ń wúkọ̀? Ah,
Ìṣe wúkọ́ nínú rin.
Nínú orin, ah, inú orin mọ̀kọ́lá wa.
Studio la.
Studio la wà má, inú studio la wà.
Àmọ̀lẹ́wà.
Bẹ́ẹ̀ni.
Inú àmọ̀lẹ́wà.
Ah, sí nínú orin.
Mo ní ta ló ń wúkọ́? Mo sọ, mi sọ pé inú rin.
Ẹ pé èdè Èkìtì yẹn máa ń dàbí èdè àwọn aráàlú kí àwọn ọmọ yẹn.
Ǹbẹ́ ẹlẹ́gbẹ́ Èkìtì tẹ́lẹ̀ yín lẹ́ ń
Mo tiẹ̀ gbọ́ táìmù kan bẹ̀ tí mi gbọ́ ọmọdé níjọ́ mẹ́ta.
Ó ti expire. Ó yẹ kẹ́ rí nínú
Ẹ lè kó ẹ ti dàṣà kẹ́ wọ́n ti gé yín létí. Bẹ́ẹ̀ ṣe ń mú báírò àti pen lọ́rọ̀ ya, kí lorúkọ wọn?
Bẹ́ẹ̀ni. Miss Abraham ìlọ.
Bẹ́ẹ̀ ló ṣe yẹ kẹ́ mú pen kẹ́ máa kọ èdè Èkìtì mi sílẹ̀.
Ó ti yé mi.
Torí ẹ lè débì míì lọ́jọ́.
A lè dojú agbo kan kọjá pé a yí sékìtì. Wọ́n yẹ já sékìtì díẹ̀.
Kán fẹ́ Kan fẹ́ fi Èkìtì, irọ́ kan tẹ̀ fẹ́ fi èdè Èkìtì kan fẹ́ fi tú yín jẹ.
Yín wàá sọ fún ẹ pé a jẹ́wọ́ fún pàwọn náà níyẹ Èkìtì.
A níye Èkìtì.
Ẹ kú ètò. Nínú ọ̀rọ̀ tí Aláàjì sọ àti ayé kò tọ́, ibẹ̀ ni mo ti mọ́ mú. Ọmọ Yorùbá mà ní gbogbo wa. Àwọn àwa Yorùbá la màmá yìí nìke, àwa la màmá yìí nì padà. Ọlọ́run má jẹ́ ká bọ́ há. Ẹ ṣàmì.
Àmì o.
Àmì o.
Ọlọ́run má dẹ̀ jẹ́ ká kó sí ọwọ́ alágbára. Ẹ ṣàmì.
Àmì o.
Ọlọ́run má dẹ̀ jẹ́ ká ṣe ẹni tá a máa ṣẹ̀ tí ò ní dáríjì wá títí dọjọ́ ikú.
Àmì, àmì, àmì.
Tá a tún kú tán náà tí ò tún ní dáríjì òkú wa.
Àmì o.
Àwọn tí Mohbad ṣẹ̀, wọn ò dáríjì lọ́jọ́ ayé, lójú ayé ẹ̀, wọn ò dẹ̀ dáríjì lẹ́yìn òkú ẹ̀. Ṣé mọ̀ pé ibi tọ́rọ̀ yìí ti ń bọ̀, ibẹ̀ lọ̀rọ̀ petition tí Mohbad kọ sáwọn ọlọ́pàá pé àwọn kan threaten life fún wọ́n, lè èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké, kì í ṣòro fúnra ẹ̀ ló déédéé ń ké. Ṣé kì í ṣàwọn kan ló wà lẹ́yìn petition yẹn, tán gbé petition yẹn, tán gbé sábẹ́ rọ́ọ̀gì, tán dá sí Mohbad ìgbà yẹn? Wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn, ẹ jẹ́ ká fojú ṣùnùkùn wò.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó ti ń ṣẹlẹ̀ nígbà petition yẹn náà tán jẹ́ kán rí, tán ṣe dá sí Mohbad tó pariwo ké lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá tán dá sí, òun náà ló ti ń ṣẹlẹ̀ sí justice yẹn. Ẹni tó wà nídìí petition yẹn, òun náà ló sì wà nídìí justice yẹn.
A mọ̀ pé àwọn ará ilé wọn, wọ́n ti lè gbàbọ̀dé ní tiwọn o, kán ti ṣe mítìn ní àárín ara wọn. Ṣé mọ̀ pé téèyàn náà bá ṣe ọ̀rọ̀ títí títí tí tó bá sùn, ibì kan náà ló máa end sí. Wọ́n ní ìlẹ̀kẹ̀ má já sílé, ìlẹ̀kẹ̀ má já sóko, ibì kan náà là á já sí. Ok, ṣé gbogbo àwa gan tá a gbé justice yín dání tẹ́lẹ̀ náà láti wà lórí ẹ̀ báyìí, ṣé kò ti sún àwọn kan? Ṣé àwọn kan ò ti fà sẹ́yìn? Aláàjì.
Bàbá.
Yes ma.
Ṣé kìí ṣe ìgbà kan ní pé ń kọlura tí pé ń kọlù pè lórí fóònù?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni o, ó ti sú ó ti sú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Ibo làwọn ìgbà Ibo làwọn ìgbà yẹn wá lọ sí báyìí?
Ah.
Wọ́n ti wà láyè, ó ti sún wọn ni.
Ó ti sú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà á dé pé wọ́n kàn ń wo ètò lásán ni, wọ́n wulẹ̀ dá sí mọ́ pé tó.
Ìgbà tí èèyàn bá ti ń sáré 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 sáré, ìgbà bá yá rẹ̀, èèyàn tó ṣe lè yàn ẹ̀ máa mí hẹlẹ hẹlẹ hẹlẹ, àkàn tó tàìmù kan, ẹnìyàn wá dúró sí, kò ní lè múfù síwájú, kò ní lè múfù sẹ́yìn mọ́. Bọ̀rọ̀ Mohbad ṣe rí nìyẹn. Ọ̀hún eléyìí tá ẹ tá à ń sọ iṣẹ́ rí ọ̀rọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá tá à ń sọ ní gbogbo ìgbà yẹn, ẹ tẹ̀ jẹ́ ká kọ̀rọ̀ àwọn ọlọ́pàá kúrò. Ẹ ń sọ pé kò sálágbára. Mo ti sọ̀rọ̀ nísìnyí pé alágbára kan ló wà tí Mohbad tó fi kọ petition, tán fi gbé petition ẹ̀ kan yẹ̀ wò. Àwọn kan náà ló tún wà nídìí pé kí Mohbad kú, kán máa jẹ́ kán rí justice. Àwọn kan náà ló wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá pé kò sálágbára tó di àwọn ọlọ́pàá mú yẹn, ẹ tutọ́ ẹ̀ dànù. Ẹ má jẹ́ ká máa sọ, ṣé Mohbad ṣe àwọn ọlọ́pàá ni? Ṣó ṣe wọ́n kó tó kú ẹ́? So ẹ má kàn ṣèpẹ̀ fún bàbá Mohbad ní tiẹ̀ pé kó lọ sí ọmọ ẹ̀ mọ́. Ó dàbí pé ó nìkan kan tí tán ṣe lábẹ́ tàn jẹ́ ká kó hàn sójú èèyàn mọ́. Tó bá pẹ́, tó bá yá, nǹkan tó dẹ̀ ń jì ní ìgùn ọ̀nà á jì wá sí ọ̀nà gangan gan. Gbogbo nǹkan tán dẹ̀ ń ṣe lábẹ́ yẹn náà tán ti jẹ́ káwa èèyàn gbọ́ nìsín, ìgbà bá yá hàn sí gbangba. Àbí ṣe gbọ́rọ̀ kankan lẹ́nu wọn mọ́ báyìí? Underground náà ti ń ṣe nǹkan wọn. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n tó ń ṣe náà ń ṣe. Ọlọ́run á fún wọn ṣe ju gbogbo ẹ̀ lọ. Wọ́n ṣe ní underground, wọ́n ṣe lókè, wọ́n ṣe ní pẹ̀tẹ́lẹ̀, káṣàtìrí justice fún Mohbad òun là ń fẹ́. Ṣebí ìgbà kan wà tó jẹ́ pé wọ́n jẹ́ kétí ẹ Aláàjì tàn jẹ́ kétí rú yìí di sí gbogbo bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ni, ìgbà tó yálà kò gbọ́ nǹkan mọ́ àfi páfẹ́.
Ṣé ẹ tún gbọ́ nǹkan kan? So wọ́n tún ti ní, wọ́n ti ní ìsọ̀gbè tó ju ti yín lọ. Àwọn ìsọ̀gbè wọn, àwọn bíi kí lorúkọ ẹ̀rí ẹ̀ ṣe pọ́ọ̀rìṣì àbí kí náà ló ń jẹ́?
Critical.
Wọ́n ti ní àwọn ìsọ̀gbé olódo, wọn ti ẹ̀ ju tiwa lọ, àwọn ìsọ̀gbé aláìmọ̀ nǹkan kan.
Àwọn ìyá ẹgbẹ́. So àwọn bíi Poor Grace, àwọn bíi
Ok, ìyá pásítọ̀ ọjọ́ títí wọ́n láwọn ríran sí Elégùṣì.
Òun nìyá ẹgbẹ́ nìsín.
Ah, ṣe ẹgbọ́n kan díje bàbá ṣe ẹ rántí wòlíì tó jáde gbà kan báyìí tó lóun ríran sí wọn pé lẹ́yìn ìran tóun rí òun fòun máa padà sí ṣọ́ọ̀ṣì òun? Wọ́n náà lè yẹ ẹgbẹ́ wọn báyìí.
Òun ló mọ̀ ọ́ ṣe báyìí àti àwọn
Ah, àwọn èèyàn ẹ̀tàn jẹ́ pọ̀ láyé.
Àti àwọn tíìmù tó wà lẹ́yìn bàbá Mohbad tó ń ṣí lọ́nà kiri, àwọn yẹn ló ní kó má sọ̀rọ̀ ẹ̀ síta mọ́. Torí mo tẹ̀ díndín gbọ́ lẹ́nu Bukky Jesse tó ní wọn ní sọ̀rọ̀ jáde mọ́pọ̀ underground náà tí máa ṣe gbogbo nǹkan tó ń ṣe kán kárígò. Ọlọ́run á fún wọn ṣe bẹ̀tì ibi tọ́lọ́run náà ràn wá lọ́wọ́ dé náà lọ́dọ̀ wọn, a dúpẹ́ fọ́lọ́run ọba pé ara abiyamọ ló ta wá àdẹ̀gbàyànjú tiwa. So bó ti nìyẹn. Àwọn ọlọ́pàá, kì í ṣe pé àwọn ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́ ní pé nípa pé Wùmí rìn kiri, pé wọ́n gbé ṣé wọ́n tẹ̀dí náná gbélé lórí àbí èwo pé kó pé wọ́n ṣiṣẹ́. Àwọn kan náà ló ìwà lẹ́yìn ẹ̀, àwọn lá sọ pé kán máa jó lọ, kó máa jó lọ, pé wọ́n wà lẹ́yìn ẹ̀. Ókè, àwọn tẹ́ni wọ́n sá káàkiri yẹn, àwọn yẹn ò ṣe dúró. Ṣe mọ̀ pé Wùmí, àwọn wà lẹ́yìn Wùmí, wọ́n wà lẹ́yìn Wùmí bí iṣan ọrùn ni. Àwọn tó wà nídìí ikú Mohbad àtàwọn tó wà nídìí petition tí Mohbad kọ, wọ́n wà lẹ́yìn Wùmí bí nǹkan míì. So nǹkan tó bá wù ló lè ṣe. Ńgbà tó ọ̀gá bá ti fún ọmọọṣẹ́ ní àbí irú yìí báyìí, ọmọ mẹ́ta ló wà lọ́dọ̀ yín, ká fi ṣàpèjúwe ni o.
Ṣebí nǹkan tẹ́ bá ní kí ìkọ̀kan lára wọn ṣe náà máa ṣe, àbí?
Bẹ́ẹ̀ni.
Tó bọ̀rọ̀ Wùmí ṣe rí nìyẹn. Wọ́n gáìdì ẹ̀ ní pé kó ṣáà máa kó máa lọ síbi tó bá ti wù ú, pé kò sí nǹkan kan, kò sí èmìmì kan tó lè mí. Ṣùgbọ́n mo ti tẹnu mọ́ kinní kan, tádájọ́ ayé tó bá lè dájọ́ fún Wùmí, kó mọ̀ pé Ọlọ́run máa dá fún un. Èmi mo máa fi ọ̀rọ̀ mi, mo máa fi ń ṣe example ní gbogbo ìgbà. Bàbá tó bí mi, àbúrò ẹ̀ àti ìyáálé mọ̀ mi náà sowọ́pọ̀ tán padà. Wọ́n dẹ̀ lé mọ̀ mi, wọ́n mọ̀ pé mọ̀ mi ló lè rescue daddy mi. Wọ́n wá fi oògùn, wọ́n fi pa ìdíjà sí àárín mọ̀ mi àti daddy mi. Tó báyìí tí mọ̀ mi, tí daddy mi bá ti wá rí mọ̀ mi, á níṣe ló dàbí pé kò ń bẹ́, á níṣe ló kàn ń dàbí pé kò ń gbàdá, kò ń bẹ́ mọ̀ mi. Mọ̀ mi wà ní eléyìí tí wàá fi bẹ́ òun jẹ́ kò ń jáde nílé fún ẹ. Ìgbà tí mọ̀ mi jáde nílé fún náírà yìí pa itú ọwọ́ wọn bẹ̀tì lè ní kọ́ wọ́n pa bàbá mi dànù, lè ní kọ́ nǹkan tán tún ní wọ́n tún lọ pé rí, wọ́n tún lọ pa eré ikú tó pe pa bàbá mi. Wọ́n lọ pe ẹlẹ́dàá ẹ̀, ó ní kán lọ ṣe nǹkan báyìí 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 sínú oko òun ní dìgì báyìí báyìí lọ́jọ́ 7. Ọjọ́ 3 náà ṣe kinní yẹn tán fìjà pẹ́ ta ní ìgbélé òkú daddy mi. Mọ̀ mí ṣàrọ́jú lọ ọjọ́ 7 ló kúrò ńbẹ̀, wọ́n jẹ́ kán rójú ráàyè ṣe kinní yẹn. Síbẹ̀síbẹ̀ òkú pèjà ara ẹ̀. Ìyá ilé yẹn ó kọ́kọ́ síwín dànù ná, ó síwín tó jẹ́ pé àwọn ará ilé ẹ̀ wọ́n mú wọ́n pọ́ìsì ẹni. Àbúrò daddy mi tó pàdé pọ̀ dàpọ̀ pọ̀ mọ́ ìyá ilé mọ̀ mi yẹn, ikú ìyá ló kú. Kinní kọ́kọ́ bò ó ná, ẹ̀ka òrìṣà ó kọ́kọ́ bò ó, eléyìí chicken pox ó kọ́kọ́ bò ojú ẹ̀ fọ́dà, àwọn ọmọ ẹ̀ kan kú lójú ẹ̀. Òun fúnra ẹ̀ ó wá ṣàìsàn, ó ráre ráre, ìhà ẹ̀ jẹ mọ́lẹ̀ kó tó di pé ó kú. Lẹ́yìn ìgbà tó tún kú yìí nìsín, ọmọ ẹ̀ kan kú, ọmọ ẹ̀ kan, ọmọ yẹn lọ lórí ọmọ ẹ̀ gangan tó wà lábújá, wọ́n dédé gbòkú ẹ̀ wálé ni. Láàárín oṣù kan, ìyàwó ẹ̀ ronú, ó kú dà. Kílẹ̀ tó pòṣìkà, nǹkan gánágáná lè bá á ti bàjẹ́. Ṣèbí daddy mi yẹn nìsín, 1986 ló ti kú. Ẹ wá wò, ìyáálé kú ní 1915, ọkọ kú ní year 2014, ìyàwó àtọmọ ó ṣẹ̀wọ́, wọ́n ṣẹ̀wọ́ kú lọ́dún tó kọjá yìí. Ìyá tiwa dẹ̀ sì wà láyé. Ọmọ ìyáálé yẹn, ọmọ ìyáálé mọ̀ mi, àgbà ọmọ ẹ̀ àmú gógóró lọ bí nǹkan míì bí ilẹ̀ bí ẹni a sùn sí gọ́tà bẹ́lẹ̀. Obìnrin ló ra mọ́tò tó ń wà fún nìbàdàn ẹ ṣe ná déédéé gbòkú ẹ̀ náà wálé. Èmi ò fi yọ wọ́n o, èrè iṣẹ́ ọwọ́ wọn náà ń jẹ o. Eléyìí tó tún bí ṣèkejì, ọjọ́ tí sísítà mi tó ń kanlé ló ra mọ́tò, obìnrin ni wá, ìyá wọn ò jẹ́ kọ́ ọmọkùnrin ìyá mi dúró. Ọjọ́ tí ìyá mi àti ìyá wọn bá ti jà báyìí, ọmọ ìyá mi náà máa fi parí ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́rìnlá ni ìyá mi tó bí ọmọ, àwa mẹ́rin ló kù sọ́wọ́ ìyá mi. Ọjọ́ tí sísítà mi kanlé ló ra mọ́tò, ọmọ ẹ̀kejì ó débẹ̀, ó bú sẹ́kún, ó ní ìyókù ìkà tí ìyá wọn tó fi ṣe ìyá wa, ó lórí àwọn ọmọ ìlú ìwà báǹsì sí. Àbí ẹgbọ́rù yẹn rí?
Ó ga o.
Ẹ́
Ó ga o.
Lẹ́nu ọjọ́ 3 yìí nìsín, ọmọ òun sì sunkún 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 sunkún, tó ní ó ní kí ló dé tó kì í ṣe ìyá wa ló bí òun. Ṣèbí obìnrin ni wá. Ẹ̀gbọ́n mi kọ́lé méjì ló kọ́, èmi náà Ọlọ́run pé mo kọ́, àwa ọmọ mẹ́rẹ̀ẹ̀rin ló kọ́lé, Tàdé ń gun mọ́tò bẹ́ẹ̀. Ayé àwọn ọmọ ẹ̀, ayé àwọn ọmọ ẹ̀ orí ṣùrù bẹ́lẹ̀ kalẹ̀ ni. Mo wá sọ fún Sísítà mi bẹ́ẹ̀ ni pé ayé àwọn ọmọ ẹ̀ polúkúrúmuṣu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ṣùrùbẹ́lẹ́.
Ẹnu ọjọ́ 3 ni mo wá pe sísítà mi, mo ní àwọn èèyàn bá dẹ̀ máa rò pé bóyá ìyá wa ló ń ṣe àwọn ọmọ ẹ̀. Mo ní wọ́n ní mọ̀ pé èrè iṣẹ́ ọwọ́ ìyá ẹ̀ ló ń jẹ. Aṣọ òkú daddy mi ṣe làwọn ọmọkùnrin bẹ́ẹ̀ lugbó, àwa obìnrin náà láṣọ òkú daddy mi. Ilé daddy mi nìsín, a tún ti ń pèrò bá ṣe máa dì mọ́ nìṣílé yẹn, tá máa kọ́, tá máa tukọ́, torí ilé alámọ̀ ni. Ẹ́ ṣe rí ìkà, òótọ́ ló ń gbèyàn, ìkà ò kì í gbèyàn, ìkà máa ń kàyàn ni. Ó lè pẹ́ o, ó lè pẹ́, ó lè pẹ́ ká tó rí justice fún òkú Mohbad, bẹ́ẹ̀ òkú ẹ a máa rí justice.
Gbogbo wọn ló ti máa kábàámọ̀ gbẹ̀yìn ọ̀rọ̀ ayé wọn. Ìdà ìyá ẹ̀ gan lọ́wọ́ ń bẹ̀, àbí bàbá ẹ̀ lọ́wọ́ ń bẹ̀, àbí àbúrò ẹ̀ lọ́wọ́ ń bẹ̀, anybody, ìyá àtìyàwó ẹ̀, gbogbo wọn ló máa kéré ẹ̀san wọn. Tó òun nìkan ṣíṣe ò ṣe dáa. Bẹ́ẹ̀ ni olórin yẹn ní, ẹ má ṣe kà mọ́ torí à ń rọ̀run, ẹ má ṣe kà mọ́ o torí à ń rọ̀run, tàbá àdé bòde àòròjọ. Bó ṣe rí nìyẹn, Aláàjì, ayé yín ò ní parun.
Ẹ ṣe mà.
Àmín, àmín.
Màmá jẹ́ wí tèmi àrípẹ́ tó ti wí ẹ tó ti wí ti yín lé ní báyìí.
Èmi nìyẹn. Mo tún ti wí o.
Ẹ ṣe mà, ẹ ṣe mà.
Ẹ ṣé gan ma, ẹ ṣe àdúpẹ́ mà. Ìyá jẹ́ wí tèmi náà sọ tí wọ́n
Ẹ rí i pé wọ́n àrò ohun tí ó ṣẹlẹ̀, màmá padà wọ́n pàpà wí tiwọn.
Sọ̀rọ̀.
Wọ́n padà.
Hello.
Ìtẹ̀síwájú, Alájì.
Gbé ogún mi gbogbo lé.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Àná ni mo tó mọ̀ pé kò yàtọ̀ sínú gbọ́n wèrè. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Wèrè.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò, Alájì.
Àwa nìyẹn sà.
Mo kí gbogbo ilé ẹlẹ.
Àwa ni.
Mo ní kí n dá ṣètò náà ni o.
Ẹ bá wa dá sí.
Yes sir.
Ṣé rí i, torí mo gbọ́ lórí program yẹn, mo gbọ́ tí ìyá Èkìtì sọ̀rọ̀, mo gbọ́ ọ̀rọ̀ tí first caller sọ, mo ṣáà ń lísìn sí gbogbo ẹ̀. Ṣé rí, ó ní àwọn kọ̀ọ̀kan tó dàbí pé a fẹ́ máa gbàgbé nínú ètò yìí. Lóòótọ́, tí nǹkan bá ti pẹ́, ó ṣeé ṣe kéèyàn má rántí mọ́, ṣùgbọ́n kò ń ṣe gbogbo wa la máa gbàgbé gbogbo ẹ̀ sọ́wọ́ kan.
Ok, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ rí, torí mò ń gbọ́ tó sọ pé àkókò tí ẹ̀ ń ṣe àlè kan ló pa Mohbad àbí nǹkan kan.
Pé ìjà tí wọ́n jà ni.
Ìyá Èkìtì ló sọ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn tó jẹ́ kínú mi dùn. Ṣé Mohbad kàn máa para ẹ̀ fúnra ẹ̀ ní àbẹ́yàn tó àti ọjọ́ dà kankan papọ̀ máa pa? Kí ni nǹkan tó mú Mohbad kọ petition tó fi dárúkọ Elégùṣì? Kí ni nǹkan tó mú Elégùṣì sọ pé tóun bá máa ta ilẹ̀ òun, táwọn ẹmẹ̀wà ẹ̀ tó pàdé bàbá Mohbad ní nílé ọlọ́pàá táwọn bá bàbá Mohbad fà? Kí ni motive Elégùṣì gangan tó fi petition bàbá Mohbad? Kí ni ìgbà tó ọmọ èèyàn kú tí kò dẹ̀ dárúkọ yín, ó náà lè ló pa ṣáà lè Elégùṣì ni? He doesn't mention your name, he didn't even say anything about. Ó kàn sọ pé àlè. Àwọn yẹn wá ń bi pé bàbá Mohbad náà tún sọ fún bẹ́ẹ̀ pé ṣé ìwọ ṣé àlè ní ẹni? Gbogbo kinní wọ̀nyẹn la gbọ́, ẹ má jẹ́ ká gbàgbé. Ṣé ẹ rí i pé bóyá àlè kọ́ ló pa Mohbad yẹn? Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà wọn lọ́wọ́ ń bẹ̀. Ṣé ẹ rí kú yẹn ṣẹlẹ̀ táwọn ẹbí ẹ̀ náà wà involve sí ni, agbára dẹ̀ ju agbára lọ, lọ́ fi tẹ̀ fagbára ìjọba. Kì í ṣe pé bóyá bàbá Mohbad ò mọ̀ bí létà bàbá Mohbad mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kínní náà dẹ̀ fẹnu bà díẹ̀ ń bẹ̀, òun náà dẹ̀ fẹ́ kí lorúkọ àbúrò Mohbad yìí, kò fẹ́ kó bá lọ. Àdúrà.
Àdúrà.
Kò fẹ́ kó jìn sí i. Ṣùgbọ́n pé bóyá ikú Mohbad ò lọ́wọ́ Wùmí àtàwọn tó ń bá Wùmí sùn, irọ́ ni. Ẹ wo fídíò tàrí tí Mohbad sọ pé, "Look at the city, city àwọn náà wà ń bẹ̀, city àwọn náà wà ń bẹ̀." Ok, báwo ló ṣe máa wà níbi kan tó dẹ̀ ń kó gbájú kó gbà gbogbo ẹ̀ tó fẹ́ pa ọkọ ẹ̀ tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀, tó dẹ̀ ń dodge, tó dẹ̀ wà pẹ̀lú kánkọ́sì àwọn tó ń nà kiri? Kí ló ń support wọn kàn nà fún tí ó bá yẹ kó lọ́wọ́, tí ó bá yẹ kó lọ́wọ́ ó ní kankan di? Kí ló ṣe Wùmí tí ó fìgbà kan mention orúkọ bọ̀bọ̀ yìí, kí ló pẹ́, Sam Larry, tí kóòtù tún bi léèrè pé lágbájá ńkọ́, tí ó sọ kankan pẹ́? So ikú Mohbad wá látọwọ́ Wùmí, àwọn torí àtẹnujẹ, torí bóyá ojú ọ̀rọ̀ lárí làwọn family ẹ̀ fi involve, but Wùmí gangan òun ló initiate ikú Mohbad. Kò sí nǹkan tí anybody lè sọ sí. Ṣé ẹ rí i pé wọ́n fún ní warrant? Wọ́n fún ní warrant, ó possible kan ti fún ẹ wò gbà tó ń fún tó ní kó lọ ṣe DNA, tó tún lọ lẹ̀ mọ́
Tí wọ́n lọ lẹ̀ mọ́ ẹnu ọ̀nà géètì ilé.
Ṣebí gbogbo ṣé wọn ò fún gbà yẹn náà ni? Ṣé dání pé wọn ò lẹ̀ mọ́ géètì ṣá máa rí ni? Ṣèbọn lẹ̀ mọ́ bẹ́ẹ̀, ṣèbí kò pàpà lọ dèní eléyìí. Mi ò gbọ́ bí tán ti sáfèèyàn rí, tí wọ́n pé 3 day ní newspaper tún gbé tó ó wà online, wọ́n tún lọ lẹ̀ mọ́ lé everybody rí. Ṣé ó padà dé kóòtù tó ṣe ni? Wọ́n ní pé ìròmìromi tó ń jó ní ojú omi, onílù ẹ̀ ń bẹ lódò omi. Wùmí ló mọ gbogbo nǹkan tó bọ̀. Later, like I said, àwọn family ẹ̀ náà wọ́n join gbogbo kìnìún yẹn torí àwọn náà ti rówó, àwọn náà fẹ́ wà òkè. Ṣùgbọ́n pé bóyá kì í ṣe even gan ẹgbọ́wò Yorùbá ni wọ́n ní tóbìnrin bá ń dálè, tí ò bá pa ara ẹ̀, á pa ọkọ. Kó kàn lọ dálè lásán nìyẹn, torí very likely ká lè tó lọ kó ti gbádùn ẹ, kó fi máàkù sí ẹ lára náà. Kọ́kọ́ tó dẹ̀ fẹ́ sílé, kò mọ kọ̀ọ̀kan, rò pé bóun ṣe fi ẹ́lẹ̀ ló ṣe bẹ́ẹ̀, kó dẹ̀ bẹ́ẹ̀ sùn, kó dẹ̀ gbàbẹ̀ lọ.
Àlè yẹn gan ò ní sọ pé ìyàwó ẹ̀ gan ò ní sọ pé òun ló kú mọ́, ó kàn lè sọ pé nǹkan kan bá àfàwọn tó bá kàn lọ́gbọ́n ìbílẹ̀ tó wò pé èèyàn tí nǹkan báyìí bá ṣe ló ṣe. So gbogbo ẹyin tẹ bá tún notice, ẹ mọ̀ pé àwọn èèyàn ò pè bí ti tẹ́lẹ̀ mọ́. Kì í ṣe pé bóyá àwọn lè máa pè even láwa ní àwọn ara wa, àwọn tí ń wò pé case ti ń wà complicated, because Alhaji, mo lè tàn yín gbà mí, àwọn nǹkan mi wà tẹ máa mention, wọn á kàn gbà ṣé Alhaji ló yẹ kó mention orú nǹkan báyìí ṣá, ṣé ayé ló yẹ kó mention orú nǹkan báyìí ṣá? Wọn kàn ní sọ fún yín ni o, mo ò ní tàn yín. Irú àwọn èèyàn kan máa wò yín online, wọn ní pè yín mọ́, because wọ́n á believe pé táyé pé bí gbogbo kinní wọ̀nyí ṣe ń lọ, àà kò sí ọmọ àgbẹ̀ sí èjìká lọ sóko orun, gbogbo everybody á nọ̀gbára náà gbòòrò àwọn bó ṣe ń lọ. Téèyàn bá fẹ́ compromise nínú ọ̀rọ̀ tó bá ń sọ, àwọn olóyè á ti máa wò pé eléyìí tí ó ti ń súnmọ́ bí nǹkan tí nǹkan ò bá dẹ̀ tún yéèyàn dáadáa, tọ́jú mọ̀ pé ṣe ni wọ́n fi òye ń jẹ nìyẹn, wọ́n á tún wò pé wọ́n ti ń fi jújù gbolé lójú. So àwọn tó rí iléeṣẹ́ yín ní gbogbo ẹ̀, tó ní mọ̀ pé onílàákàyè, ọlọ́gbọ́n, onímọ̀ nìyí, tó wá ní mọ̀ pé nǹkan kan fẹ́ máa ṣe bákan, wọ́n lè má nímọ̀ yẹn jinlẹ̀, wọ́n á kàn dákẹ́, wọ́n á kà sára wọn ní sọ̀rọ̀ mọ́. Nǹkan tẹ́ fi tó ní kálukú wá wòrán nìyẹn. Kò sí èèyàn tó ní 100% nínú anybody mọ́ these days, because bẹ́ẹ̀ ni ṣàkóso èèyàn tó ní 100% belief nínú anybody mọ́. Gbọ̀gbọ̀ pé yá kì í ṣàlè ló mọ̀ sí ikú Mohbad, pé Wùmí mọ̀ sí more than 100%. Kò ṣe ní mọ̀ sí. Ó ní kí ló pọkọ ẹ jáde kó sọ nǹkan tó pọkọ ẹ náà.
Ohun tí wọ́n sọ náà nìyẹn.
Àdúrà wà lé náà.
Ẹ̀rí gbógun mi, nǹkan tí nǹkan táwọn try láti sọ ni pé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ tẹ́ sọ sà, ẹ rí i pé inú wa dùn pé yín jẹ́ kan lára wa tá a ti jọ ń bá bọ̀.
Ó wà ní àdúrà wà lé náà.
Ìgbà tó dẹ̀ di àárín kan, ẹ pọ̀rọ̀ kúrò ní pé bóyá ẹnìkan gbà bọ̀dẹ̀ fẹ́ nìkan wúlẹ̀ tí tó ń jábọ̀dẹ̀, justice fúnra ẹ ti wó ni. Ẹ gẹ́ ti sìn.
Ṣé ẹ rí mọ̀ pé mò ń gbọ́rọ̀ yín sà?
Ẹ̀hẹ̀, justice fúnra rẹ̀ òun ló wó. Ẹ wo àlè ló pa Mohbad ọjọ́ sí ìta ń sọ ni pé tí ò bá jẹ́ pé wọ́n jà nínú ilé tí àwa mọ ẹni tó pa, ṣe pé ẹ gbà tán ní àlè ló pa Mohbad àti ìgbọ̀n pé wọ́n jà gangba yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò tí mọ̀ pé wọ́n jẹ́ pé ìjà ló pa Mohbad sìn, kò ń ṣe pálí ló lọ pa. Ẹtíkẹ́tì yà ń sọ ẹ, gbógun mi ṣe pé torí pé wọ́n jà, ojú ìjà ló kú sí. Àlè lè ti máa wá o, bóyá lè ti ń wá ń tiẹ̀.
Ṣe ẹ sà pé ṣé mọ̀kọ́ tó bá sọ pé àlè ló pààyàn, ẹ jẹ́ ń chip in narrative tèmi díẹ̀.
Yes sir.
For instance, bóyá mò ń fẹ́ ọmọ kan sìn, mo dẹ̀ mọ̀ pé nǹkan kan ti da ẹ̀mí àtọmọ yẹn pọ̀ tó lágbára. Èmi gan kọ́ ló máa show face, máa rányàn lọ ni. Ẹni táládẹ ń rán níṣẹ́ iṣẹ́ ibi bí òṣà àwọn oníṣẹ́ ibi náà tán tá a mọ̀ dígí nígbà. Ẹ wo Sam Larry, ẹ wo irú àwọn iṣẹ́ tó ń ṣe, ẹ wo gbogbo àwọn tó involve nípò ọmọ yẹn, gbogbo àwọn wọ̀nyí ló close mi Elégùṣì náà. Gbogbo wọn ní ṣe débi tí Sam Larry fúnra ẹ ti ń sọ pé òun Sam Larry Elégùṣì tó ń bí kéèyàn kan máa bí ẹ sọ ni mùmí ń sìn kọ́kọ́ kan máa bí ẹ sọ ni mùmí láìsí lọ tó pè mí àti ẹ̀pọ̀.
Bẹ́ẹ̀, láì ṣe family.
Láìsí lọ tó pè mí àti ẹ̀pọ̀. Kémi àtọmọ tá ká dẹ̀ tún jọ máa lọ kóòtù, kájọ máa pàdé station tí ó jọra wọn ní.
Ẹ̀gbọ́n mi, ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ sà, ṣé ẹni tó ṣẹlẹ̀ ní pé gbogbo ọ̀rọ̀ yìí ló clear dáadáa o. Ẹ̀rí pa ti sọ̀rọ̀ kan ní time kan ta ní àwọn tó fẹ́ pa Mohbad, àwọn lè ti máa wá kiri, but ango tí ì rí pa tó fi pàdé ikú mi nínú ilé. Ṣé ti gẹ́tì ṣe ẹ̀gbọ́n ti report wọn pé wọ́n fẹ́ pa òun, wọ́n lé òun káàkiri lóòótọ́, bóyá wọ́n fẹ́ pa ni, but àwọn gan ọjọ́ tó máa pàgọ́ tí wà tó tí ìjà fi ṣẹlẹ̀ nínú ilé.
Aláàjì, gbogbo ẹ̀ náà ti mọ̀, gbogbo nǹkan wọ́n jọ mọ̀ sí ni, wọ́n jọ mọ̀ sí ni. Màá sọ, màá fún yín ní instance. Ẹgbọ́n kan tí kìíní sọ, Prime Boy, ó ní lọ́jọ́ yẹn, ó lóun fẹ́ máa bá wọn lọ. Ó ní bọ̀bọ̀bọ̀ yìí, kí ló ń porúkọ ẹ̀ tó tóbi tó rí bí hippopotamus yìí, mi ò morúkọ ẹ̀.
Tó tóbi.
She priest, she priest, olórí ẹlẹ́dẹ̀ kan yẹn tiẹ̀, she priest. Ó ló dáhùn padà, ó ló dáhùn padà pé kò yẹ kóun tẹ̀lé lọ, pé kóun padà. Ó lóun dúró. Ó ní gbogbo expectation ni pé bóyá tó bá tiẹ̀ ti lọlẹ̀ díẹ̀, á lọ mú òun bá lọ mọ́. Ó ní títí tí tán fi lọ, ó ní kò yẹ kóun mọ̀ kankan. Ó ní later ló ní kóun máa lọ nírú ọjọ́ yẹn. Ok, ṣó tó ti lọ kọrin yẹn, wọ́n ní wọn ò pín sí gan initially, wọ́n ní last minute náà ẹ̀ṣẹ̀ pé kókó máa bọ̀. All this thing na plan work ní kọ́lá ti délé ayé, aláàjì. So gbogbo nǹkan wọ̀nyí ṣe rí, mo ti sọ̀rọ̀ kan láti ìbẹ̀rẹ̀, mo nẹ́ni tí ò bá gbọ́n nínú case Mohbad yìí, mo ní kò lè gbọ́n mọ́. Don't even trust your family, don't believe in them. Wọ́n rí ẹ náà ń pè ẹ́, tó bá rí ẹ, wọ́n á pè ẹ́ lórí.
Ah, kódà ìlérí wa.
Ìyá ọ̀rẹ́ mi kan ló sọ̀rọ̀ kan, mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú. Tá a bá ti dé Nàìjà ń gbà yẹn, tá a bá ti ń kó àwọn ọ̀rẹ́ wa tí ò tí ì ní kankan, tá ìyá yẹn wá pè wá sẹ́yìn. Ó ní òun ní ká má ṣe bá ṣe ń ṣe. Ó ní gbogbo ọ̀rẹ́ tó bá ti mọ̀ pọ̀wọ́ ẹ̀ ń lọ sókè jù, ó ní sá fún un. Ó ní because ó ní èrò ẹ ti yàtọ̀ sérò ẹ. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? So bí wọ́n ti bí Mohbad ṣe dìde nínú ilé ẹgbọ́sọ̀, ẹ wá padà gbọ́ sórí yẹn tán níṣẹ́ bí ẹ DJ Bam ló kọ́kọ́ ń kọrin, ló kọ́kọ́ ń ṣe kinní kan bọ̀. Kò Mohbad ò sọmọ gbòòrò tán, proper Èkìtì gidi ni Èkìtì ẹ̀ wọ́n kò wọ́ gbòòrò rárá. Ó ti jẹ́ kó ti yọ gbogbo wọn sẹ́tì, kó ti kó nǹkan, kó ti rìn jìnnà sílé.
Ẹ wo bí ti Ìyábọ̀ ṣe wọ ìdá outside, ìdá inside, gbogbo story wọ̀nyẹn ń ṣe, gbogbo ẹ tí lọlẹ̀ ń sìn bọ́. Tí ò bá sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ gangan, wáyé tí gbogbo wọn fi bẹ̀rẹ̀ irọ́ láti lẹ̀? Kí náà ń frame irọ́ fún? Èní kọ́ lèyìn àtẹ̀yàn ti ń jà àtẹ̀yàn ti ọlọ́mọ yẹn kọ́ ọmọ kú mọ́ wa. Wọ́n rí bàbá tó fìbínú náà ọmọ tó ọmọ kú náà ṣáánù kò mọ́mọ́ pa náà, ó lè jẹ́ ó bá níbínú ni. Wọ́n rọ́ ẹ̀gbọ́n àtàbúrò tó ń jà tírú ẹ̀ ń ṣẹlẹ̀, ọlọ́mọ ẹ̀ka rírú ẹ̀. Wọ́n rí ọ̀rẹ́ àtọ̀rẹ́ tó ń jà níta tí nǹkan ṣẹlẹ̀, tí nǹkan ń kú, nǹkan báyìí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́. Wọ́n rí èèyàn tó ń báyọ̀ sùn tó dẹ̀ kú mọ́ bí tó ti bá sùn lọ́wọ́. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Bọ̀ kí ni motive yìí tẹ̀ fi ń parọ́? Kí ni ẹ̀ ń pa irọ́ fún tí ò bá yẹ pé ó ní nǹkan kan tó wà lábẹ́ ẹ̀ tó lágbára, tó bẹ̀ yẹ pé àwọn alágbára yẹn ló wà ń díẹ̀? Kí ló ṣe bàbá lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà Èkìtì máa gbàgbé Fálànà, tó ń sọ pé kò ní ṣe DNA lẹ́ni, kò dẹ̀ ní ṣe lọ́la? Gbogbo nǹkan iṣẹ́ ní bàbá Mohbad later later náà involve ni. Òun náà ń ṣe dìdìrín. Wọ́n ti pè, wọ́n ti bá àlàyé wá, ṣó fẹ́ sórí burúkú ni, ṣó fẹ́ tòṣìkú ni? Time fún ẹ náà ní láti wà òkè o. And ọmọ ẹlẹ́ẹ̀kejì má lùsì ọmọ méjì o. Tẹ́lẹ̀ bá kú tí kíní bá lọ eléyà kú òwú mi léèyàn lẹ́yìn ó lágbára o. Bàbá náà ti sọ̀kọ́, so ojú wa ti bàbá àti jáde kó náà tán. Ṣùgbọ́n pé bóyá Wùmí mọ́ yẹn, Wùmí ó dọ̀tí kú. Kí ni motive Wùmí tó yẹ pé gbogbo ilẹ̀ tọmọ yẹn rà, àwọn family ẹ̀ ló rà lé lọ́wọ́? Kí ni gbogbo owó tó ń pa tó yẹ pé inú account àwọn family ẹ̀ ló ń sán sí? Ẹ̀wọ̀n kẹ́yìn ẹ̀kọ́ aṣọ pé kì í ṣe kí ni. Wùmí mọ everything. Ẹni tó dẹ̀ lọ́mọwọ́ Wùmí yẹn, ó mọ everything, torí ìyá Wùmí fúnra ẹ̀ dídì sọ clearly, ó ní Mohbad ó fi ọmọ yẹn bọ Mohbad la, pé Mohbad fi bo Wùmí láṣìírí ni, pé Mohbad mọ̀ pé nǹkan ló ń lọ́mọ, ó ní mọ̀ pé nǹkan ló ń lọ́mọ. So ta ló wá ní ọmọ yẹn? Ṣé oyún fò mọ́ Wùmí látòjú ọ̀run ni? Èèyàn tó ní ọmọ yẹn láti di alágbára sẹ́, kò ń ṣèyàn kan lásán tí ò lágbára ló ní ọmọ yẹn. Òun lẹ ṣe mọ̀ pé wọ́n ń guide Wùmí 24/7. Tó bá fún Wùmí ní warrant tó ju warrant lọ, wọn ò lè gbé Wùmí as soon as tí ẹni tó ní ọmọ yẹn bá ṣì wà live, as soon as ẹni tó ní ọmọ yẹn bá ṣì wà connected pẹ̀lú government, as soon as ẹni tó ní ọmọ yẹn bá sì jẹ́ alágbára, kò sí nǹkan tó máa ṣe Wùmí bó ṣe wà yẹn, àfi tí Ọlọ́run bá kàn, tọ́lọ́run bá kàn mú, torí Ọlọ́run dẹ̀ máa mú, because kò sí nǹkan téèyàn bá ṣe nílé ayé ká máa ń bọ̀, ká máa ń bọ̀ bọ́. Bàbá Mohbad, èmi náà rí gẹ́gẹ́ bí alábọ̀dé, mi ní purọ́, torí tó bá ṣe alábọ̀dé, wọ́n ní pé fọ́jú wọ́n pé ojú àfọ̀fọ̀ tán ìjà ló ó yẹ kó kúkú tá tán ni, kó mọ̀ pé òun torí ọmọ yẹn, òun torí ẹ̀ kú, kó kúkú mọ̀ pé ikú ọmọ pa òun. Ṣùgbọ́n wọ́n sì bàbá gan ti ń jẹ ayé náà, bàbá ti ń flẹ́jọ̀, bàbá gan fẹ́ kú mọ́. Tẹ bá rí bàbá gan ṣe máa rẹ́rìn méjì mẹ́ta, fine fine boy ni bàbá. Bàbá ò dàgbà náà, bàbá is not 60 years ojú mi, tó bá jù mí díẹ̀ ni náà, kò tí ì pé 60 náà. Ṣùgbọ́n ìyá yẹn bà bọ̀ ń sìn, bàbá ti ń ṣe, ó ti ń ṣe normal. So tẹ bá ráwọn èèyàn tí ó pè kí pé àwọn ń gbọ́ ètò aláàjì, wọ́n kàn mẹ̀lú ẹ̀ ni pé wọ́n mọ ibi tá a lè lọ mọ́. Kí ló wá ń ṣẹlẹ̀ gangan?
Ọ̀nà ti dàrú. Bẹ́ẹ̀ ni wọ́n rí pọ́nà tiẹ̀ ti dàrú lórí kíní ìjà rẹ̀. Ẹ ṣe ń gbọ́n sà, ẹ ṣe gbógun mi. Kíní yẹn ti dàrú ni, kò sí nǹkan méjì mẹ́rin.
Òun ni mo sọ pé gbogbo ẹ̀ ti dojú, gbogbo ẹ̀ ti dojú rú.
Ó ti jàn pọ̀.
Gbogbo ẹ̀ ti dojú rú, so kò jẹ́ kí á mọ ẹni tá tiẹ̀ fẹ́ pù tẹ̀lé lórí, bóyá èèyàn kan ló refuse arrest ni o, bóyá ọ̀kan ni, bóyá rọ ní pé bóyá wọn issue arrest o, wọn ò jẹ́ ká mọ ibi tá a fẹ́ fèsì ní gbogbo ẹ̀.
Torí pé
Kódà.
Aláàjì, ó ti dojú rú.
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ náà tiẹ̀ ti di
pé èèyàn gbọ́dọ̀ farabalẹ̀ máa.
Ọ̀rọ̀ ti di pé ẹ bá fẹ́ dá sí báyìí, gbọ́dọ̀ máa rò pé ẹ jẹ́ ká wo ẹyọ kan sí i kó tó di pé
Ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí, ọ̀rọ̀ tó yẹ pé ọgbọ́n inú ẹ̀ ó pọ̀ ni. Ó pọ̀.
Lásìkò ìgbà tó níyì láti ẹ̀ ti ń a ti sọ̀rọ̀ jìnnà o.
Bẹ́ẹ̀ni.
Hello ma.
Hello, Alhaji, ẹ kú ètò sá.
Ẹ káàbọ̀ máa.
Akọ̀wé àgbà gbogbogbò.
Ẹ kú àtàárọ̀.
Ọ̀kálùkù ti múwèé àti báírò.
Jídé Bàbá kí yín o.
Ẹ ṣe ẹ ṣeun wa, a ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín níbẹ̀rẹ̀ ètò
Yes ma.
Ah, Ọlọ́run ló lọ́pẹ́ o.
torí pé gbogbo contribution yín lórí ètò yìí
Iṣẹ́ bá ṣiṣẹ́ fún ayé kò tán.
Bẹ́ẹ̀ ni, contribution yín lórí ètò yìí kò ń ṣe nǹkan tó kéré.
Ẹ ṣé.
Ṣé ẹ mọ̀ pé tẹ́lómi bá sọ pé tẹ́ bá ń sọ̀rọ̀, ọjọ́ máa ń lọ, àwa understand pé àwọn tẹ́ máa ń gbà ṣàlàyé ọ̀rọ̀ tí ẹ máa ń fẹ́ ń sọ bí ẹ jọ̀ọ́ bá ṣé ẹ ti máa kọ gbogbo ẹ lẹ́ni.
Ọlọ́run ni o. Mo máa ń listen sétò náà ni, ṣẹ́wọ̀n mo máa ń listen sétò and Ọlọ́run ló ní ọgbọ́n, òun ló ní ìmọ̀. So bó dẹ̀ ṣe ń fún mi ni mo ṣe ń gbé kalẹ̀. Ṣe understand?
Ẹ ṣe ń gbé kalẹ̀. Bẹ́ẹ̀ ni.
So bẹ́ẹ̀ ni, bí ó dẹ̀ ṣe yé mi sí based on nǹkan tẹ́ gbé wá àti ìmọ̀, based on my own experience, my own understanding àti oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi. So òun ni mo fi ń sọ̀rọ̀.
Ẹ wá ẹ tó bá wa-
Mo dẹ̀ I'm sorry tó bá jẹ́ pé Kí lẹ sọ̀rọ̀?
Mo ní tètè ní tá a tún gbé wá, ẹ tó bá wa tàn mọ́lẹ̀ sí i lórí ọ̀rọ̀ warrant of arrest tí Mr. Yomi Fabiyi sọ pé ó wà lórí Wùmí, tá a dẹ̀ rí pé ọlọ́pàá ò ṣe nǹkan kan láti gbà yẹn tiwọn. Ọ̀rọ̀ náà kẹfẹ́ jọ bí fàájì lásán ni.
Bẹ́ẹ̀ ṣe rí, kọ́nà kó ṣàánú fún wa ní ìlú Nàìjíríà yẹn. Ọlọ́mọ àìkílù yẹn collapse, Nàìjíríà ti collapse. Kọ́nà kó bá a gbé dìde ni, nítorí ṣe rí, kò sí bá a ṣe fẹ́ ṣe ní Nàìjíríà tí a bá ti get it right láti bí pé òfin tí a bá ti tá bá lófin, tí a bá execute, ká follow, ká implement nǹkan tí ká dẹ̀ enforce the law, the three arms of government, legislative, executive and judiciary, tí a bá ti follow gbogbo àwọn nǹkan tá làálẹ̀, inú ẹ̀ náà ni rule of law wà, inú ẹ̀ náà ni separation of power wà. Gbogbo wa la lọ sí school, la kàwé, lọ́lọ́run dẹ̀ tún fún ní ọgbọ́n màtòyé. Tá a bá ti mú àwọn nǹkan wọ̀nyí lò, àwọn nǹkan tí ó likely kí a máa rí lélẹ̀ tó máa máa happen. Ṣe rí, èmi ò lè sọ pé wọ́n lè sọ fún Mr. Yomi Fabiyi pé wọ́n issue warrant of arrest, òun ò kúkú ní sí níbẹ̀. Tán bá dẹ̀ fún ní warrant of arrest, kì í ṣe Mr. Yomi Fabiyi ló máa lọ arrest Wùnmí. Àwọn ọlọ́pàá náà ló ń láti ṣiṣẹ́ wọn. But ó ṣe ní láàánú pé ibi tí a bára wa òun la ti rí. Kọ́lọ́n kó ṣàánú fún wa ni, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo náà máa ṣe issue warrant of arrest fún individual like me and you? Even I don't want to know who the person is, as long as òfin tó mú eléwúrẹ́, òun ló láti mú alágùntàn. Ẹnìkan ò gbúdọ̀ wà above the law níbi tí òfin tó bá gbé fi ti ń ṣiṣẹ́. Ẹ wo irú case tó ń ṣe lọ, dídì tó ń ṣe lọ lọ́dọ̀ wa, Alhaji. Ẹ wo gbà tí wọ́n ti ń ṣe case ẹ̀ láti last year, ó wà ní detention. Gbogbo àwọn witnesses náà lọ pè, wọ́n ń ṣe forensic of so many things. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun lèmi fi máa ń pariwo gbogbo gbà, Aláàjì, pé kò sí bí a ṣe lè sọ pé aráàlú hùwà bàjẹ́ tó, kí la ní ìjọba fún? Kí la ní àwọn tó ní pé kán correct ìwà àṣedédé yẹn láàárín àwùjọ wa? Kí la ní wọn fún? Because àwọn aráàlú, agbára wa òun la gbé fún àwọn ìjọba, òun la gbé fún the judiciary, the legislative and the executive, wípé agbára wa leléyìí, nǹkan tá a fẹ́ nì, ẹ̀yin la fi ṣaṣojú wa, la fi fi wọ́n síbẹ̀. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Prime Boy sọ wípé wọn ò invite òun, wọn ò wá arrest òun, fúnra ara òun àti lọ́yọ̀ òun lòun lọ yọjú. Abẹ́ get nǹkan tí mo sọ? Ó ní fúnra ara òun. The same thing náà ni màmá nọ́ọ̀sì yẹn ṣe sọ o. So Alhaji, tó bá sọ fún Mr. Yomi Fabiyi pé wọ́n issue warrant of arrest, number one, because bí mind tí Mr. Yomi Fabiyi fi ń bá wọn deal is dealing with them, with our security outfit in good faith. Ó ní trust nínú wọn. And ṣẹ́rí, tẹ bá ní, mo máa ń sọ, tẹ bá ní relationship, àjọṣepọ̀, tí ẹ bá trust àwọn tẹ jọ ń ṣe pọ̀, relationship yẹn ó máa mẹ́hẹ̀ẹ́ and other people too will not trust you. So àwọn náà betray trust tí aráàlú fi sí wọn lọ́wọ́. Kí ni nǹkan tó dé tẹ́ sọ pé issue wàrà, even láì sọ fún wa? Ṣé kò yẹ kẹ́ lọ kárí iṣẹ́ yín ni? Up tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, Jídé Babs, Wunmi is an alleged suspect, is a witness until proven guilty. But bó ṣe wá rí bẹ́ẹ̀ tó, kí ló ń dá yín dúró ńgbà tí ì ṣe pé ẹ̀yin ọlọ́pàá lẹ fẹ́ dá lẹ́jọ́? Ó máa fojú balẹ̀ ẹjọ́ ni kó tó pronounce judgement, kó dẹ̀ tó sọ pé ó jẹ̀bi àbó jàre. Ó máa ṣàlàyé, a máa rí evidence. Àwọn tó bá provide evidence, ó máa argue evidence yẹn. So kí ni nǹkan tó wá ń dí wọn lọ́wọ́ pé òkè àwọn tó wà nínú ilé ẹgbẹ́ wọn tì? Even coroner tán ni wọ́n lọ, Alhaji, I won't lie to you, tó máa ṣé bí wọ́n ṣe ń béèrè ẹjọ́ lọ́ ṣe béèrè ẹjọ́ yẹn lẹ́sẹ̀ interrogate. Tẹ bá bí àwọn aráàlú lásán, tẹ bá gbé wọn pé òkè káwọn tó wà níbẹ̀ tán jẹ́ pé bóyá tó wà ní judiciary system tán gbé wọn kúrò níbẹ̀, àwọn lọ́ọ̀yà tó wà níbẹ̀, aráàlú á béèrè àwọn cogent question lọ́wọ́ àwọn suspect. I'm not lying to you because arí bí gbogbo nǹkan ṣe ń work. A ní láti lọ sí moon láti lọ sọ pé òkè ẹjọ́ tó wà nílẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí ni. Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀ nígbà tọmọ ikú? Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀?
Ẹ̀yin mélòó lẹ́jọ́ lọ sí show? Ẹ̀yin mélòó lẹ́jọ́ padà bọ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà tẹ́ ń padà bọ̀, nígbà tẹ́ ń padà lọ? Aago mélòó ló sùn? Aago mélòó lẹ wọlé? Àwọn tó jáde? All those things, they have cogent questions that needs to be asked. And ṣe pé wọ́n jẹ́ pé àwọn tí a fi síbẹ̀ pé kó lọ ṣàṣejú wa, especially àwọn the legal team, láti pé ok, àwọn ọlọ́pàá wọ́n ṣe ìwádìí, ẹ dẹ̀ ṣèwádìí yẹn ni, ẹ̀ ń ṣèwádìí tiyín lọ, ilé ẹjọ́ ń ṣèwádìí tiẹ̀ lọ, bó ṣe bí ilé ẹjọ́ ṣe ń ṣèwádìí.